Ló ti jáde wá o. Ẹnìkan tó ń wá iṣẹ́ ni àwọn ajínigbé wọ́n dọ́gbọ́n láti fún onítọ̀hún níṣẹ́ o, ṣùgbọ́n wọ́n padà jí i gbé o. Onítọ̀hún ló jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní fásitì Jọ́ọ̀sì. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn àjọ EFCC ni wọ́n gbèrò láti mú àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn kan, àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn University of Uyo Teaching Hospital tó wà ní Akwa Ibom. Wọ́n ní wọ́n mà lọ síbẹ̀ láti lọ mú àwọn òṣìṣẹ́. Kí ló fà á? Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Ìròyìn yìí àti kókó ìròyìn yìí ó gbẹnu tán o. Bí ọ̀kan lára àwọn ìyàwó ó dáná sun ọkọ àti ìyàwó tó bá nílé tó fi mọ́ àwọn ọmọ ní ìpínlẹ̀ Kano. Ìwé ìròyìn Daily Trust ló tì jáde.
Lórí ọ̀rọ̀ àwọn àjọ EFCC tí wọ́n lọ sí ilé ìwòsàn tí wọ́n fẹ́ lọ kó àwọn òṣìṣẹ́ ibẹ̀, àwọn àjọ EFCC ti ṣàlàyé díẹ̀ tí wọ́n fi ṣe àbẹ̀wò sí ilé ìwòsàn ọ̀hún, tí wọ́n sì sọ wípé lára àwọn ìwà lílu jìbìtì òun náà ní àwọn iṣẹ́ ìwádìí táwọn bá débẹ̀ o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ní kókó yìí ló ti jáde wá o. Níbẹ̀ ni ìròyìn yìí ló ń jábọ̀ wípé àwọn ajínigbé ni wọ́n jí àwọn mọ̀lẹ́bí kan, mẹ́ta nínú mọ̀lẹ́bí, wọ́n jí wọn gbé o ní ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Daily Post náà ló post ìròyìn eléyìí níbi tí àwọn ará agbègbè Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ké gbàǹjarè síjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ ṣàánú wa lórí àwọn òpópónà tí jàǹbá ń di gbọmọgbọmọ ní gbogbo ìgbà. Àwọn ará Ògbómọ̀ṣọ́ ló kọhùn léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Daily Times ní ìròyìn eléyìí ló ti jáde wá. Àwọn NUT, àwọn ẹgbẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn olùkọ́, ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò faramọ́ o kí ìjọba àpapọ̀ kí wọ́n yọwọ́ kílà ń kó àwọn tó fẹ́ gba sabuké NCE, kí wọ́n yọwọ́ kílà ń kó wọn nínú káṣe JAMB. Ìwé ìròyìn Daily Times ló táìmù ẹ̀ jáde.
Daily Post náà ló tún post eléyìí níbi tí ẹgbẹ́ òṣèlú APC ti ń jẹ́ kó di mímọ̀ wípé Wike ò ń ṣọmọ ẹgbẹ́ wa, kò ní ọwọ́ nínú àyẹ̀wò eléyìí tó ń lọ lọ́wọ́. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn eléyìí ló ti jáde wá. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà ní ipò kẹta káàkiri orílẹ̀-èdè àgbáyé pẹ̀lú bí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè yìí bí wọ́n ṣe ń lọ sí orílẹ̀-èdè ní òkè òkun láti lọ kẹ́kọ̀ọ́. Orílẹ̀-èdè Nàìjíríà ló pọ̀ jù tó ń lọ ń kẹ́kọ̀ọ́. Ipò kẹta ni wọ́n sì wà o ní orílẹ̀-èdè àgbáyé. Ìwé ìròyìn The Sun ló dì jáde.
Shettima ló ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Ganduje àti igbákejì ẹni tó ti fi ìgbà kan jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Kánò rí. Wọ́n ní wọ́n ṣe ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe ní àná alánà yìí. Kí ló dá lé lórí? Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Guardian ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba gbé àwọn ajínigbé tí iye wọn tó 55 níye. Bẹ́ẹ̀ ni wọ́n tún gba àwọn ènìyàn tí iye wọn tó 68 níye o. Ìwé ìròyìn The Guardian ló gáìdì ẹ̀ jáde.
Gbajúgbajà òṣèré orí ìtàgé kan rèé, ẹni tí í ṣe Alex Ekubo, òun ni wọ́n mọ̀ ní ó jẹ́ Ọlọ́run pè ní ẹni 40 ọdún. Kí Ọlọ́run kó tẹ sáfẹ́fẹ́ rẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn Vanguard tó mú lọ́wọ́ òun lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ni yóò kéde èròǹgbà rẹ̀ láti díje dupò ààrẹ lọ́dún 2027. Ọ̀la òde yìí, ọjọ́ 14 oṣù karùn-ún ni wọ́n ní yóò kéde o. Bóyá ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀, ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Daily Post náà ló tún post eléyìí tí ìròyìn ọ̀hún sọ wípé ẹgbẹ́ òṣèlú NDC ni wọ́n ti pìyàmọ́ fọ́ọ̀mù sí ipò ààrẹ. Wọn ní òun ló jẹ́ ₦60 million, ìyún 60 mílíọ̀nù. Wọ́n ní ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Olùdíje sípò gómìnà ní ìpínlẹ̀ Èkìtì lábẹ́ àbúradà NPM, Ó ní òun jọwọ́lẹ̀ fún Oyèbámijí, kóyèbámijí kó tẹ̀síwájú. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Lára àwọn ọmọ tí ò lọ síléèwé tí wọ́n pè ní out of school children, wọ́n ní iye wọn ló dín ní mílíọ̀nù 8, ṣùgbọ́n tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kọ àpapọ̀ iye àwọn ọmọ tí àjọ UNICEF mú wá fún wọn, tí wọ́n ní àwọn 15 ni wọ́n ní mílíọ̀nù 15 òun ni àjọ UNICEF gbé wá o, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àwọn ọmọ tí ò sí léèwé. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ ní mílíọ̀nù below 8 million ní àwọn ọmọ ọ̀hún. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wa ṣètì gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. À ń kí yín wípé ẹ tó kó ìdarapọ̀ mọ́ wa láàyè yòówù tẹ́tí ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa, láti máa wò wá láàárọ̀ yìí. À ń ṣe yín pẹ̀lẹ́ o wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kú àjísòde lónìí, àníràrìn fẹsẹ̀ sí o. Ogun ó délé kò délé, ó roko kò dóko, ó toko òròkòdókò òrókòtó, kò ní jẹ́ tiyín, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ tiwa. A ó sì máa rí tajé ṣe o. Òní ọjọ́ àánú, ọjọ́rú, kí ire ayé wa kó rú kó sì tó wa lọ́wọ́ o. Àgbàrá kì í sàn kó fodò kọjá, ire ayé wa kò ní fò wá rò láṣẹ Èdùmàrè. Àárí bá ti ṣe àárọ̀ náà gbégbà, a ó sì rí tajé ṣe. Ìgbé ńláńlá ni màálùú máa ń ké, owó ńlá ni kí wọ́n fi wá wa rí o. Ní bí a ṣe ń jáde lọ lẹ́nu iṣẹ́ òṣìṣẹ́ ìjọ wa fún títí òwúrọ̀ òní, à ń kí yín o láti ìkànnì Alàlújá, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n. Ìlú òkè ò lálẹ́ tipátipá sí bí ẹni akàn lérè bí ẹni àfèrè kan níbẹ̀ là á ti ń dún sínú afẹ́fẹ́. À ń kùn yánmọ́yánmọ́ ṣé ti gbogbo ọmọ ẹ̀dá ayé láti jẹ́ kí àwọn ènìyàn wa kí wọ́n mọ ibi tí ìlú dé dúró àti nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé. A ò sì ní fà àkókò ṣòfò lábẹ́ bó ṣe lè kó mọ, nítorí wípé àkókò lówó ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Ìyàwó ó ti dirun lóríṣiríṣi, bẹ́ẹ̀ ni ó lo yẹtí aláràǹbarà, ó tún kun àti ẹ̀ gbọ́dọ̀ wójú lásìkò yìí nítorí pé ó ti lólúwa. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń fún wa nọ́mbà rẹ, fún wa nọ́mbà rẹ, ó ti lólúwa o. Ìtura ó ti lólúwa, ó ti di ìyàwó olóyè, torí pé ọmọ olóyè olóyè ni. Ó ti lólúwa o. Ká mọ̀ ṣe káàró ó lè fún báyìí o. Ìyàwó olóyè, olóyè lòun náà o. Ẹ yé gba nọ́mbà ìtura mọ́ lọ́wọ́ yìí o. Ẹ mọ́ gba nọ́mbà rẹ̀ o, ó ti lólúwa o. Mrs Iroko, ṣé Mrs náà ni wọ́n máa ń pè? Ṣé Mrs náà wọ́n máa ń pè àbí gbogbo? Ṣé Mrs wọ́n máa ń pè? Ah ah, ó ti kò ní Mrs o. Ìka òka kọ́ ló wà lọ́wọ́ rẹ̀ yìí. Ó lọ yọ òka bàbá olóyè kò lọ́wọ́ rẹ̀. Bàbá olóyè Ìrókò sẹ́ń gbọ́ o, ó ti yọ òka o. Tó ká má dé nà pẹnu, Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilé, a kí yín káàbọ̀, a sì ń kí wa wípé a kú ọjọ́ tuntun lónìí. Lágbára Ọlọ́run, àánú Ọlọ́run yóò wá wa rí lónìí o. Gbogbo wa báyìí náà sì ni Ọlọ́run ọba yóò fi ohun rere yóò fi bẹ̀ wá wò. Mo kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò Àjímúná níkànnì CP 89.1 FM tá a fìkàlẹ̀ sílùú Òkè ò níjọba àbílẹ̀ Kájọlà. À ń rọ̀ yín o, bẹ́ẹ̀ sì là ń bẹ̀ yín wípé ẹ gbé ìpolówó yín wá síkànnì CP 89.1 FM. Ẹ̀já abayín bẹnu ajé lù àwọn ọjà tó ṣe bẹ́ẹ̀ tí ń lọ tíkọ́tíkọ́ lẹ̀ wọ́n tí ìdẹ́kànnì wa ni. Bó bá ti débẹ̀, ẹ̀já abayín bẹnu ògo yìí ẹnu ajé kábùúlù kọjá yín kó sì máa ta wàràwàràwàrà. Ìtúrọ̀lúwa ọmọ Adéníjì lórúkọ tèmi. Ẹ̀yin aráalé, ẹ kú ojúmọ́ o.
Tó ẹ kú ojúmọ́. Káwọnú kìnní ọ̀hún láláì ní fà àkókò ṣòfò, ká máa tó ní ìpele ìpele. A kì í bó ewé lára ẹ̀kọ́ ká tó máa wọ ẹ̀kọ́ ọ̀hún lójú tí ò bá ní bá. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Arákùnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní fásitì Unijos, òun ni ó ti lùgbàdì ìṣẹ̀lẹ̀ ìjínigbé o, pẹ̀lú bí àwọn ajínigbé wọ́n dọ́gbọ́n, wọ́n sì fi àtẹ̀jíṣẹ́ irọ́ àti ìpè èké ni wọ́n fi sọwọ́ sí o wípé àwọn ní iṣẹ́ tí àwọn ò fún un ni ó bá kó sí páńpẹ́ wọn o.
Ìwé ìròyìn Punch ó jábọ̀ báyìí wípé arákùnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní fásitì Jos tí wọ́n pe orúkọ rẹ̀ ní John Arume Azin, òun ni wọ́n sọ wípé ó ti lùgbàdì ìṣẹ̀lẹ̀ ìjínigbé nígbà tí àwọn ajínigbé wọ́n fi jújù wọ́n fi bò ó lójú. Bẹ́ẹ̀ ni wọ́n lu ọ̀nì àlùmọ̀ǹkọ́rọ́ yìí láti fi àtẹ̀jíṣẹ́ irọ́ àti ìpè èké láti fi sọwọ́ sí arákùnrin náà, tí onítọ̀hún tó sì wò wípé òtítọ́ ni, kò mọ̀ wípé àwọn ajínigbé ni wọ́n dọ́ ọgbọ́n náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù nígbà tí orí kó yọ ṣe bí ẹni tí ó ròyìn ogun, irú wọn kì í bógun lọ. Arákùnrin yìí, nígbà tó mórí bọ́ lọ́wọ́ àwọn ajínigbé yìí, ó lọ sí ilé ìjọsìn. Níbẹ̀ ló ti ń dúpẹ́ lọ́wọ́ ọba akọ́dá ayé wípé orí kó òun yọ o níbi ìṣẹ̀lẹ̀ ìjínigbé èyí tí ó ṣẹlẹ̀ sí òun. Òun dé àkàtà àwọn ajínigbé ọ̀hún, ṣùgbọ́n ó kù díẹ̀ kọ́lọ́run ó yọ ni, kò ní ní yọ ni o. Arákùnrin yìí ló lùgbàdì ìṣẹ̀lẹ̀ ìjínigbé ní ọjọ́ 11 oṣù kẹrin tí a lò kọjá, nígbà tí àwọn ajínigbé yìí tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wípé àwọn ní iṣẹ́ wẹ́dà tí yóò bá àwọn ṣe. Arákùnrin yìí ní ìrètí wà wípé ó kọ́ṣẹ́ mọṣẹ́ nípa jórinmọ́rin. Wọ́n sì fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí òun náà, ó sì ó ka àtẹ̀jíṣẹ́ yìí, ó sì tún gbé ìpè wọn. Wọ́n jọ ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ gàásìmí létí kó tó di wípé ó tẹkọ̀ létí lọ sí àyè tí wọ́n júwe fún un. Kódà gan pẹ̀lú ìgbà tó ń wíjọ́ wípé òun ò ní owó ọkọ̀ tí òun ò fi wá, wọ́n tún fi owó ọkọ̀ wọ́n fi sọwọ́ sí i. Ó wá wò wípé pẹ̀lú àwọn tí wọ́n lè fi owó ọkọ̀ sọwọ́ sóhun yìí yóò jẹ́ òtítọ́. Ó sì kó gbogbo aṣọ àti gbogbo àwọn nǹkan rẹ̀ ló bá tẹkọ̀ létí o. Ṣùgbọ́n nígbà tó dé àyè ní ìpínlẹ̀ Zamfara níbi tí wọ́n ti júwe fún un ni ó rí wípé ibi tí àwọn ń lọ yìí ó rí bákan. Ẹnì kan ó jáde sí arákùnrin náà tó sì ṣàlàyé fún wípé èmi ni àjọ ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára ní orí ẹ̀rọ gàásìmílétí tí mo sì tún fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí ọ. Ọkàn rẹ̀ sì balẹ̀ ni wọ́n bá gorí ọ̀kadà. Ṣùgbọ́n nígbà tí wọ́n gorí ọ̀kadà tí wọ́n ń lọ, wọ́n sọ wípé inú igbó ni wọ́n gbé òun lọ o, tí òun sì bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin gèrèpá-gèrèpá tí wọ́n di ìhámọ́ra pẹ̀lú ìbọn àti nǹkan ìdágbẹ́. Níbẹ̀ lòun ti mọ̀ wípé òun ti wọ one chance, ṣùgbọ́n orí ló ṣègbè lẹ́yìn òun tí òun fi padà mórí bọ́. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Àwọn àjọ EFCC ni wọ́n lọ sí ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Akwa Ibom. Wọ́n ní tí wọ́n fẹ́ lọ mú àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn ọ̀hún. Wọ́n ní ó máa ń hó ẹ̀ ní ilé ìwòsàn ilé ẹ̀kọ́ gíga University of Uyo ní àná alánà yìí, bí àwọn àjọ EFCC bí wọ́n ṣe lọ síbẹ̀ láti lọ mú òṣìṣẹ́ ilé iṣẹ́ ọ̀hún, ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Prof Efinkon Ekpen. Wọ́n ní ẹni tó jẹ́ pé àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọ̀hún mẹ́ta ni wọ́n ní àwọn àjọ EFCC lọ sí ilé ìwòsàn ọ̀hún láti lọ mú wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ tí àwọn àjọ EFCC tí wọ́n sì fohùn léde, wọ́n ní nígbà tí àwọn ń gbèrò láti mú ọ̀jọ̀gbọ́n ọ̀hún, ẹni tí ṣe igbákejì alága fún gbogbo àwọn ìgbìmọ̀ eléyìí tí ó ń gbàyàn ní ìyànjú ní fún àwọn tí wọ́n jẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní ṣe ni àwọn àjọ EFCC bá dé pẹ̀lú ìwé láti ilé ẹjọ́ tí wọ́n sì pọ́n dandan láti mú ẹni tí ṣe ọ̀gá àgbà nílé ìwòsàn ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n lójú ẹsẹ̀ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ilé ìwòsàn ọ̀hún ni wọ́n ti ti ẹnu ìloro wọn o, tí wọ́n sì sọ wípé wọn ò jẹ́ kẹ́nikẹ́ni wọlé, bẹ́ẹ̀ sì ni wọn ò jẹ́ kẹ́nikẹ́ni jáde ní àná alánà ọ̀hún. Gẹ́gẹ́ bí àwọn àjọ EFCC ṣe sọ, wọ́n ní ẹ wò ó, ẹni tí ṣe alága fún àwọn dókítà ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn dókítà Aniekan Peter, wọ́n ní òun lójú ẹsẹ̀ ló bá pa á láṣẹ wípé kí gbogbo àwọn ilé ìwòsàn yẹn níbi tó wà, wọ́n ní kí ó di títì pa o. Wọ́n ní kí wọ́n daṣẹ́ sílẹ̀ lójú ẹsẹ̀ wípé ẹ wò ó, irú wà báyìí àní fàyè gbà á. Bó o lẹ́sìn wá mú ẹni tí ṣe ọ̀gá àgbà ní ilé iṣẹ́ ọ̀hún tẹ́sí fẹ́ máa gbé lọ láì jẹ́ wípé ẹ ti invite ẹ̀ tẹ́lẹ̀, ẹ kàn dé ní ọ̀sán kan òru kan, ẹ sì ní láti ilé ẹjọ́ ní ọ̀rọ̀ ti wá lórí ọ̀rọ̀ kan tó ń lọ lọ́wọ́, bó ló ṣe fẹ́ mọ̀. Wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún bá di iṣu atayanyan lánàá o, tí àwọn ilé ìwòsàn ọ̀hún táwọn náà sì dáṣẹ́ sílẹ̀ wípé lórí ohun tí wọ́n pè ní Àìní ìmọ̀lára ọmọ ènìyàn àti ìwà wípé ẹ wò ó, kò jọ̀wọ́, kò sí nǹkan kan tí wọ́n ṣe o. Wọ́n ní àwọn ìwà yìí ni ó jẹ́ káwọn náà gùn lé wípé wò ó lánàá, ẹ jẹ́ gùn lé ìyanṣẹ́lódì. Wọ́n ní tí àwọn ó sì ṣe ìfẹ̀hónúhàn lórí ìdájọ́ òdodo. Ọ̀jọ̀gbọ́n Ekpe ni wọ́n ní ó jẹ́ ẹni tí í ṣe ọ̀jọ̀gbọ́n ní agbélé yìí tí wọ́n máa ń ṣe iṣẹ́ abẹ, àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ abẹ. Wọn ni òun náà jẹ́ ọ̀gá kan níbẹ̀ o ní ìpínlẹ̀ Akwa Ibom lónìí. Wọ́n ní ẹ wò ó, kò tiẹ̀ mọ ohun tó ṣe gan-an, ṣùgbọ́n lójú ẹsẹ̀ làwọn EFCC kàn wọlé o, tí wọ́n sì ní láti ilé ẹjọ́ ní ìwé ọ̀hún ti wá, ni wọ́n bá bẹ̀rẹ̀ ní àwọn máa mú un lọ. Wọ́n ní nígbà tí wọ́n máa pè ẹni tí í ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, CP Baba Muhammed Asare, wọ́n ní òun náà ní àwọn àjọ EFCC ni wọ́n ti pe òun, ìṣe lòun ṣe ní kí àwọn ọlọ́pàá ọmọ òun kí wọ́n tẹ̀lé wọn lọ. Wọ́n nígbà wọn ti ní látọwọ́ adájọ́ kan ní ọ̀rọ̀ ọ̀hún ti wá lórí ọ̀rọ̀ kan tí ń lọ lọ́wọ́ báyìí nílé ẹjọ́. Wọn ní háwù bóòlù èèyàn ti máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀, ẹ fẹ́ gbèyàn kúrò lákàtà wa, kò tiẹ̀ sí wípé ẹ ti fìwé ránṣẹ́ sí tẹ́lẹ̀, ẹ kàn dé ẹlẹ́ẹ̀fẹ́ gbé. Wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún di yánpọnyánrin lánàá lánàá yìí o ní ilé ìwòsàn ọ̀hún, bí àwọn àjọ EFCC bí wọ́n ṣe lọ sí ilé ìwòsàn ọ̀hún tí wọ́n sì fẹ́ gbé àwọn òṣìṣẹ́ kan ń bẹ̀ o. Wọ́n ní látàrí kíni, ṣùgbọ́n àwọn àjọ EFCC náà ti sọ̀rọ̀, àwọn náà sọ̀rọ̀, wọ́n sì fohùn lédè jẹ́ pọ̀. Àwọn àjọ EFCC sọ pé lórí iṣẹ́ ìwádìí lílu jìbìtì kan léyìí tí wọ́n ṣe lórí àwọn àsùnwọ̀n ilé ìfowópamọ́sí tó pọ̀, wọ́n ní náà ló fà á tí àwọn fi ṣiṣẹ́ yìí. Ṣèbí ń gbé ẹni tí wọ́n gbé ti ń jẹ́jọ́, wọ́n nígbà náà ló má sì dárúkọ àwọn kan léní léní méjì mẹ́ta lódìwọ̀n tí wọ́n fi ní kí wọ́n lọ gbé àwọn kan o, gẹ́gẹ́ bí wọ́n ti sọ, tí àwọn àjọ EFCC náà sì fohùn léde. Ọ̀rọ̀ ọ̀hún pọ̀ ń bẹ̀ o. Àwọn ilé ìwòsàn ti daṣẹ́lẹ̀, àwọn EFCC náà, àwọn náà ni ó di dandan o kí wọ́n gbé ẹni ọ̀hún. Ẹ̀yin fẹ́ ṣèrè ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹrọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Arábìnrin kan rèé tí wọ́n sọ wípé ó dáná sun ìyàwó tuntun tí ọkọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ pẹ̀lú àwọn ọmọ méjì tí arábìnrin yìí tó gbé wá yẹn kọ ní ìpínlẹ̀ Kano. Ìròyìn tó gbalé tó gbodò tó gba oko ni ó ń jábọ̀ báyìí wípé arábìnrin kan tí ó jẹ́ ẹni ọdún 28 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Firdaus Musa ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ yìí pé òun àti àwọn ọmọ méjì tó gbé wá yẹn kọ ní obìnrin tó bá nílé ó mà dáná sun wọ́n. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust bó ṣe ń jábọ̀ rẹ̀, wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kano ní agbègbè kan tí wọ́n pe orúkọ agbègbè náà ní Hotoro ní ìpínlẹ̀ Kano. Nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n sọ wípé ní òru alẹ́ ọjọ́ Ajé ní ìṣẹ̀lẹ̀ làlórí yìí ṣẹlẹ̀ o, nígbà tí àwọn ẹni náà tí wọ́n ti sùn tán ní ìyàwó ilé èyí tó ti wà tẹ́lẹ̀ ni ó bá gbé epo bẹtiró tó sì fi wẹ́ẹ̀tì ibi tí àwọn ìyàwó tuntun tí ọkọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ pẹ̀lú àwọn ọmọ méjì tó gbé wá yẹn kọ. Àwọn ọmọ méjì tí wọ́n ní wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ iná yìí, òun ni wọ́n pe orúkọ èkéní ní Khadija, ẹni ọdún 7, nígbà tí ẹnì kejì òun jẹ́ Ismail Yusa, ẹni ọdún 3. Àwọn ọmọ méjèèjì yìí ló gbé wá yẹn kọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ilé ìwòsàn ló gbà wọ́n dúró tí wọ́n sì ń tọ́jú wọn lọ́wọ́lọ́wọ́. Ọkọ ìyàwó, wọ́n sọ wípé òun náà tún lùgbàdì iná nígbà tí ó ń gbìyànjú láti pa iná tí ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ tó dáná sun wọ́n. Nínú ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ní àwọn ṣàdédé ń gba ìpè ní nǹkan bíi aago 3 òru ọjọ́ Ajé mọ́jú ọjọ́ Ìṣẹ́gun àná ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, wípé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ṣùgbọ́n gbà táwọn ó bojú wò, táwọn ó bojú rí, wọ́n rí wípé ìṣẹ̀lẹ̀ iná ló ṣẹlẹ̀. Ta ló dáná sunlé? Ìyàwó tó ti wà nílé tẹ́lẹ̀ òun ni ó dáná sun ìyàwó tuntun tó ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ ọkọ pẹ̀lú àwọn ọmọ méjì tó gbé wá yẹn kọ. Kọlọ́hún gbà wá o. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn ọ̀hún jáde. Ẹ lọ́mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Wike ò kì í ṣe ọmọ ẹgbẹ́ wa, kò lọ́wọ́ nínú àyẹ̀wò eléyìí tó ń lọ lọ́wọ́. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n sọ̀rọ̀ ọ̀hún léde. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ni wọ́n ti kọ ọ̀rọ̀ kan àti ẹ̀sùn kan tí wọ́n fi kàn wọ́n wípé ìṣe ni wọ́n ń ṣe ojú ìṣáájú níbi àyẹ̀wò àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin eléyìí tó ń lọ lọ́wọ́. Wọ́n sì ní.
Ní ọ̀rọ̀ ọ̀hún tó ń jà ròyìn, irọ́ ni o. Wọ́n ní kò sí òtítọ́ kan, òfúùtù fẹ́ẹ̀tẹ̀ ní ọ̀rọ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní wọ́n sọ wípé àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ eléyìí tó mà ṣe dáadáa sí olúùlú mínísítà fún olúùlú lẹ́wọ̀ Àbújá yìí, Nyesom Wike, òun ni àwọn èèyàn máa ń fojú àánú wò lásìkò tí wọ́n ń ṣe àyẹ̀wò fún àwọn olùdíje nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹnu mi àgbò, nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní ní ìpínlẹ̀ ní olúùlú lẹ́wọ̀ Àbújá ọ̀hún, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ ọ̀hún léde tí wọ́n sì ń sọ̀rọ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n sì ń sọ wípé bó ṣe rí fún ẹni tí í ṣe gómìnà Siminalayi Fubara náà nìyẹn. Wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún irọ́ ni o. Ẹni tí í ṣe akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ ọ̀hún, Chibuike Ikenga, òun ló sọ̀rọ̀ náà di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní iléeṣẹ́ àwọn ẹgbẹ́ òṣèlú APC tó wà ní Port Harcourt. Níbẹ̀ ló ti sọ wípé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ àṣìgbọ́ àti àṣìwí ni. Wọ́n ní wọ́n sì fẹ́ fi da àwọn ọmọ ẹgbẹ́ lọ́kàn rú ni, tí ó sì kọ̀ jálẹ̀ wípé Wike ò kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC, kò ní nǹkan kan eléyìí tó ní ṣe pẹ̀lú àyẹ̀wò, kò lọ́wọ́ ń bẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní lóòótọ́ Wike ló fi hàn gbangba gbangba wípé òun fẹ́ ṣalátìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní léyìí tí ó mú kí àwọn èèyàn máa wò ó wípé bóyá ó lọ́wọ́ nínú àwọn àyẹ̀wò gbogbo eléyìí tí wọ́n ń ṣe. Ikenga ló fi kún wípé ẹ wò ó, àyẹ̀wò tó ń lọ, ó ní ó ń lọ nírọ̀wọ́rọsẹ̀ pẹ̀lú àṣehàn. Ó ní gbogbo àwọn ọmọ ẹgbẹ́ eléyìí tó jẹ́ wípé wọ́n ti yàn kalẹ̀, wọ́n ní àwọn ní àwọn ọmọ ẹgbẹ́, àwọn olùdíje tí wọ́n tó 33. Wọ́n ní àwọn yẹn làwọn mà ti sọ wípé ẹ wò ó, ẹ̀yin ti mórí bọ̀ o. Wọ́n láwọn ti clear àwọn 33 aspirants, tí wọ́n sì sọ wípé àwọn 65 òun ni wọ́n mà fún láyè nínú àwọn olùdíje léyìí tí wọ́n ṣe àyẹ̀wò fún. Nígbà tí wọ́n tún tẹ̀síwájú, ẹni tí ṣe agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n ní ẹ wò ó, ṣe rí àwọn ẹgbẹ́ Tinubu, àwọn tí wọ́n mà tí wọ́n jẹ́ kí wọ́n lọ, wọ́n ní tí wọ́n pérégedé, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n mà parí jọpọ̀, wọ́n wá kọ ẹ̀sùn tako àwọn tí wọ́n mà ti mú. Wọ́n ní ṣe rí gbogbo kínní yìí, kò ní sí dàrúdàpọ̀, kò sí nǹkan kan. Ṣe rí gbogbo èyí tẹ̀ ń gbégbékúgbé kiri wípé àwọn tí wọ́n ṣe dáadáa sí mínísítà fún olúùlú lẹ́wọ̀ Àbújá, àwọn la máa ń ṣe dáadáa sí wọn ní irọ́ mà ní nǹkan táwa ṣe yìí. Ṣẹ́rí gbàgàdà gbàgàdà ló máa hàn bẹ̀ pé òtítọ́ ọnú la fi ṣe kinní ọ̀hún, kò sì sí mọ̀kàrúrù àbí màgòmágó ń bẹ̀ o. Wọ́n ní Wike ò ń ṣọmọ ẹgbẹ́ wa, àti wípé kò ní ìdí kankan láti lọ́wọ́ nínú àyẹ̀wò eléyìí tó ń lọ lọ́wọ́ o. Wọ́n ní gbogbo ẹ̀sùn tẹ́ ẹ fi ń kan àwọn lórí wípé ojú ìṣáájú ń bẹ níbi àyẹ̀wò tí wọ́n ṣe fún àwọn olùdíje, wọ́n ní ẹ wò ó, irọ́ ni o, kò sí nǹkan kan ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ń gbọ́, ìpín dọ́gbandọ́gba ni wọ́n pín kinní ọ̀hún. Gẹ́gẹ́ bí Ìkẹngà ṣe sọ, Ìkẹngà ní gbogbo ọ̀rọ̀ yòówù tẹ́ ẹ̀ bá máa gbọ́, ẹ wò ó, ẹ gbọ́n tí yín o, kò sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú wípé wọ́n ń ṣojú ìṣáájú fọ́mọ ẹgbẹ́ kankan àbí wọ́n ṣojú ìṣáájú fọ́mọ ẹgbẹ́ kankan, ìyẹn lórí àyẹ̀wò sí àwọn ipò ìjọba ọmọlẹ́gbìmọ̀ aṣòfin eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ń sọ̀rọ̀ pé ẹ wò ó, nítorí páwọn kan tó ń ṣe dáadáa sí mínísítà fún olúùlú lẹ́wọ̀ Àbújá iná ló jẹ́ kí wọ́n mọ̀mọ̀ kan o, ní ò jẹ́ kí wọ́n mọ̀mọ̀ kan o. Ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní kò sí ohun tó jọ, kò sí nǹkan kan báyìí tó jọ. Wọ́n ní dáadáa làwọn pín o, ìpín dọ́gbandọ́gba làwọn ṣe kíní ọ̀hún. Kẹ́nikẹ́ni kó yé sọ ìsọkúkọ, kí ẹnikẹ́ni kó sì yé sọ ohun tí ò ṣe o, ohun tójú rẹ̀ bá tó òun ni ó sọ o. Tí wọ́n sì sọ̀rọ̀ ọ̀hún, tí wọ́n ní ẹ dákun, ẹ jẹ́ kàlàáfíà jọba, ẹ yé sọ wótòwòtòwòtòwòtò kálẹ̀ kí o, torí wípé a ṣe kinní ọ̀hún bó ti tọ́, àwọn tí wọ́n yẹ tí wọ́n pèrègede, àwọn ni wọ́n tó 33, tó sì jẹ́ wípé àwọn tí wọ́n fìdí rẹmi, àwọn ni wọ́n tó 65, gẹ́gẹ́ bí ìwé ìròyìn ọ̀hún ṣe ń sọ. Ẹ̀yin fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ lọ́mú kẹ́sẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa, à ń padà bọ̀ wá o, ẹ kú kalẹ̀.
Ìjọ Onítẹ̀bọmi Kínní tó kalẹ̀ sí àdúgbò Ìṣíà, First Baptist Church, Ìṣíà Òkèhò, ló ń fi ìkéde yìí síta pé àyè iṣẹ́ olùṣọ́gbà tí a mọ̀ sí sexton ṣí sílẹ̀ nínú ìjọ ọ̀hún. Ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ síṣẹ́ yìí gbọ́dọ̀ jẹ́ ọkùnrin, Tí ọjọ́ orí rẹ̀ wà láàrin ọdún 25 sí 50 ọdún. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ọmọ ìjọ onítẹ̀bọmi tó fi ibùgbé rẹ̀ sí ìlú tó wà ní agbègbè yìí: Òkèhò, Ìlérò, Ìṣẹ́milé, Ìlúà, Ìmìà, Ayétòrò Òkè, Ìwéré Òkè, Ìlàjì Òkè. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ lè mọ̀ọ́kọ mọ̀ọ́kà. Kódà tí irú ẹni bẹ́ẹ̀ tó bá ní ìwé ẹ̀rí ilé ẹ̀kọ́ gíga bíi OND tàbí NCE, àǹfààní ńlá ni. Kí ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí iṣẹ́ yìí fi ìwé "Mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ olùṣọ́gbà" ṣọwọ́ sí akọ̀wé ìjọ, Pásítọ̀ Emmanuel Taiwo. Nọ́mbà Pásítọ̀ Emmanuel Taiwo ní 07033298696. Ohun tí mo mọ̀ mọ́ ìjọ yìí ni pé wọn kì í san owó rìndọ̀rìndọ̀ fáwọn òṣìṣẹ́ wọn.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Lórúkọ ilé ìwòsàn Ọba Ọlábísí Alábí Memorial Baptist Specialist Hospital tó wà nílùú Gànná ní a fífi àsìkò yìí pé gbogbo ènìyàn síbi àyẹ̀wò àti ìtọ́jú ojú, imú, etí àti ọ̀nà ọ̀fun ọlọ́jọ́ kan pẹ̀lú owó tí kò gún pa rárá. Àyẹ̀wò ojú irú ẹ̀ kò tí ì wáyé rí. A pè gbogbo ènìyàn láti jáde fún àyẹ̀wò. Ètò àyẹ̀wò náà ni wọ́n ti pìyàmọ́ tí yóò wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, ọjọ́ 23, 23rd of May, oṣù karùn-ún tí a wà yìí, ọdún 2026. Wọ́n ní ní déédéé agogo 8 òwúrọ̀ ní ètò àyẹ̀wò ọ̀hún yóò máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tí a wà yìí, níbi tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ yóò ti wà ní ìkàlẹ̀ láti máa dá àwọn ènìyàn lóhùn ní sẹpẹ́. Níbi ètò náà, àyẹ̀wò yóò wà fún àwọn tí wọn kò ríran. Wọ́n ní àwọn tí ojú ń dùn, gbogbo wọn ni àyẹ̀wò wà fún. Àwọn tí etí ń yọ lẹ́nu, tí imú ń yọ lẹ́nu tàbí ọ̀nà ọ̀fun, wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n kó pọ̀. Ṣé wá rí àwọn tí ojú wọn bá yẹ fún gíláàsì ìkàwé, wọ́n ní gbogbo wọn ni wọ́n fún o. Wọ́n ní àwọn yíyẹ onírúurú àwọn àìsàn wò ni ó máa ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Ìyún níbi àyẹ̀wò ọlọ́jọ́ kan yìí, wọ́n máa yẹ gbogbo ẹ̀yà ara tí mo ti kà yìí wò láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n wá sọ fún yín pé kí gbogbo àwọn ènìyàn ní ìlú Ìgànná àti agbègbè rẹ̀, ẹ wá pẹ̀lú àwọn ẹbí yín, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ láti wá ṣe àyẹ̀wò tòun ti àwọn ẹ̀yà ara yín wọ̀nyí eléyìí tí a ti dárúkọ. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lè kàn sí wọn ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08122036337, lẹ́ẹ̀kan sí, 08122036337, tàbí ní ojú ímeè wọn kẹtẹ, ọbaọlábísímemorialbaptisthospital@gmail.com láti fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ síbẹ̀. Ilé ìwòsàn Ọba Ọlábísí Memorial Specialist Hospital ló ń pè yín pé ìlera òun ni oògùn ọrọ̀. Wá, má ṣe jẹ́ kí ìlera rẹ kó di ọrọ̀ rẹ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀ o. Ẹ̀yin náà ẹ gbé ìkéde àti ìpolówó ọjà yín wá sí ìkànnì wa níbí kaba yín ṣe é. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Àwọn ajínigbé wọ́n jí àwọn ènìyàn mẹ́ta gbé nínú ìdílé kan ní ìpínlẹ̀ Ògùn. Ìṣẹ̀lẹ̀ náà ó sì kó àwọn ará àdúgbò ọ̀hún sínú ìpayín keke àti àìbalẹ̀ ọkàn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn lánàá òde yìí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ajínigbé wọ́n jí àwọn ènìyàn mẹ́ta gbé nínú ìdílé kan ṣoṣo. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe ń jábọ̀ rẹ̀, wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ìpójó Golden Estate, Òkè-Ẹ̀rì ní Ìjẹ̀bú Òde ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 7 ọjọ́ Ajé, nígbà tí àwọn ajínigbé 15 ni wọ́n níye tí wọ́n di ìhámọ́ra pẹ̀lú ìbọn lóríṣiríṣi tí wọ́n sì ya wọ agbègbè yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi síta, DSP Olùṣèyí Babáṣèyí, òun ló fi ìdí ìròyìn ọ̀hún múlẹ̀ fún àwọn oníwèé ìròyìn, tó sì jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ó ti ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àwọn ti fi àwọn òṣìṣẹ́ agbófinró tí orí wọn pé bí orí aṣarun láti ṣe iṣẹ́ ìwádìí ọ̀hún àti láti fi gbòòrò òfin gbé àwọn amòòkùnṣìkà tí wọ́n ń da omi àláfíà agbègbè náà rú. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ó ṣàlàyé síwájú sí wípé àwọn ènìyàn tó ń gbé ní agbègbè Ìpójò ní Golden Estate, Òkèèrè ní Ìjẹ̀bú Òde ni wọ́n ti ní ìrírí ìṣẹ̀lẹ̀ ìjínigbé pẹ̀lú bí àwọn ajínigbé 15 níye bí wọ́n ṣe ya bo agbègbè náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́ láti dẹ́rùba àwọn ènìyàn kó tó di pé wọ́n ṣiṣẹ́ láabi wọn ọ̀hún. Kódà gan pẹ̀lú wọ́n ní ìbọn ó ṣèṣì bá arábìnrin kan ní tirẹ̀, tó sì jẹ́ wípé ó ti wà ní ilé ìwòsàn báyìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní gbogbo àwọn ajínigbé tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ àti ká máa da omi àlàáfíà agbègbè náà rú ni àwọn yóò fi páńpẹ́ ọba mú, gẹ́gẹ́ bó ṣe wí o. Ìwé ìròyìn Punch ó Punch ẹ̀ jáde, ẹ lọ́ọ́ mú kẹ́sì rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post náà ní ìròyìn yìí wà, níbi tí ìjọba àpapọ̀ ti sọ wípé àwọn ọmọ tí wọn ò lọ sí iléèwé, wọn ní àwọn ni wọ́n dín ní mílíọ̀nù 8, tí àwọn àjọ UNICEF sì sọ wípé àwọn ọmọ ọ̀hún ni wọ́n tó mílíọ̀nù 15. Mínísítà fún ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá òun ni ó mà ti sọ̀rọ̀ léde wípé àwọn ọmọ tí wọ́n lọ sí iléèwé, wọ́n ní àwọn ọmọ ọ̀hún ni wọ́n kéré sí mílíọ̀nù 15 sí mílíọ̀nù 18 eléyìí tí àwọn àjọ UNICEF tí wọ́n ti sọ tẹ́lẹ̀, tí wọ́n sì sọ wípé pẹ̀lú àkọsílẹ̀ àwọn táwọn ń ṣe yìí kò tó bẹ́ẹ̀. Aláùsá ló sọ̀rọ̀ yìí lójú ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan lórí ọ̀rọ̀ òṣèlú lónìí ní ojú òpó amóhùnmáwòrán Channel TV. Níbẹ̀ ló ti ń ṣàlàyé wípé ìjọba àpapọ̀ ni wọ́n ti ń ṣiṣẹ́ káàkiri orílẹ̀-èdè o láti mọ iye àwọn ọmọ tí ò lọ síléèwé ní pàtó. Gẹ́gẹ́ bó ti sọ, ó nílé iṣẹ́ yìí ni wọ́n ti ṣetán o. Ó ní ní oṣù tó lọ, àwọn ọmọ bíi mílíọ̀nù 1 ní àwọn ọmọ tó jẹ́ pé ìjọba ti dá padà sí iléèwé wípé ó yá, ẹ padà sí iléèwé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní iṣẹ́ yìí òun ló sì ń lọ káàkiri àwọn ìpínlẹ̀ ní orílẹ̀-èdè wa tá a wà yìí. Nígbà tí mínísítà ọ̀hún tí ó sọ̀rọ̀, ó ní ẹ jẹ́ á fi ìpínlẹ̀ Kaduna ká fi ṣe àpẹẹrẹ. Ó ní láìpẹ́ yìí, àwọn àjọ UNICEF ni wọ́n sọ wípé àwọn ọmọ tí ò lọ síléèwé ní ìpínlẹ̀ Kaduna òun ni wọ́n tó 1.8 million, 1.8 million. Ó ní ẹ wò ó, ṣùgbọ́n pẹ̀lú iye tí àwọn ṣe, wọ́n ní àwọn ọmọ yìí ni wọ́n ń sún sí 700,000, tó sì jẹ́ pé àjọ UNICEF ní 1.8 million ní àwọn ọmọ ọ̀hún. Ó tún fi kún un, ó ní ní ìpínlẹ̀ Akwa Ibom wọ́n ń ṣiṣẹ́ lọ lọ́wọ́, tó sì jẹ́ pé ju iye àwọn ọmọ tí àjọ UNICEF fún wa òun ni àwọn ọmọ tí ó máa lọ sílé ìwé ń bẹ̀. Nígbà tó tún tẹ̀wájú, ó sọ oríṣiríṣi. Ó ní ẹ wò ó, àwọn ọmọ yìí tí wọ́n tó mílíọ̀nù 1 àwọn ọmọ ni wọ́n ti padà sílé ìwé báyìí pẹ̀lú iṣẹ́ tí àwọn ń ṣe. Aláùsá ní gbogbo àwọn iṣẹ́ ìwádìí àti àkọsílẹ̀ tàwọn táwọn ṣe látọ̀dọ̀ ìjọba àpapọ̀, wọ́n lòun ló jẹ́ mílíọ̀nù 8 àwọn ọmọ tí àwọn àjọ UNICEF sọ pé mílíọ̀nù 15. Bẹ́ẹ̀ ni wọ́n bá ń sọ̀rọ̀, wọn ni ẹ wò ó, ní ìpínlẹ̀ Akwa Ibom àti wo mọ àwọn ọmọ tí ò lọ sí iléèwé àti mọ oríṣiríṣi. Wọ́n ní ẹ wò ó, àwọn náà ti ṣiṣẹ́ o, táwọn sì ti ṣiṣẹ́ àwọn dé ojú àmì àtọjú pálí wípé ẹ wò ó, àkọsílẹ̀ iye àwọn ọmọ tí àwọn àjọ UNICEF sọ, wọ́n ní ó kéré sí àkọsílẹ̀, ó pọ̀ ju àkọsílẹ̀ tí àwọn ní ní ọwọ́ tàwọn lọ. Wọ́n wá ń jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ọmọ tí ò lọ sí iléèwé báyìí, wọ́n ní ìjọba ti ń fi wọ́n bọ iléèwé padà, tí wọ́n sì ti ṣe ìgbésẹ̀ láti lè jẹ́ kí ètò ẹ̀kọ́ kó túbọ̀ rọrùn sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Fẹ́ ṣeré lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlẹ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Times ní ìròyìn eléyìí ló ti jáde wá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́. Àwọn ẹgbẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ NCE tó fi mọ́ àwọn ilé ẹ̀kọ́ pàyàmọ́rí àti ilé ẹ̀kọ́ girama, NUT, ni wọ́n ti jẹ́ kí ìjọba àpapọ̀ kó mọ̀ wípé àwọn ò faramọ́ o kí ìjọba kó yọwọ́ kí là ń kó àwọn tó fẹ́ gba sabuké College of Education tó fẹ́ gbà á wípé wọn ò ní ṣe ìdánwò UTME. Wọn ní kò lẹ́tọ̀ọ́, bẹ́ẹ̀ ni kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ààrẹ ẹgbẹ́ tó ń rí sí ọ̀rọ̀ tó kan àwọn olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Nigeria Union of Teachers, NUT, Titus Amba, òun ni ó ti fi bí ọ̀rọ̀ náà bó ṣe fi ọwọ́ ba òun lẹ́mìí, ó ti fi hàn o. Bẹ́ẹ̀ ni ó ń ṣàlàyé wípé kò yẹ kó rí báwọn o, kí ìjọba kó yọwọ́ kí là ń kó àwọn tó fẹ́ gba sabuké NCE tó fẹ́ gba sabuké yìí, kí wọ́n yọwọ́ wọn kúrò nínú ìdánwò UTME, ìyẹn Ìdánwò tí ó ń rí sí wíwọ ilé ẹ̀kọ́ gíga. Wọ́n sọ wípé kò yẹ kó rí báwọn. Tí ìjọba bá gbé irú ìgbésẹ̀ yìí, yóò jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n má ní ìgbàgbọ́ tó tọ́ àti èyí tó yẹ nínú àwọn tí wọ́n jẹ́ olùkọ́ tí wọ́n ní ṣàbùkẹ́ NCE lọ́wọ́. Ẹni náà tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn olùkọ́, ó sọ̀rọ̀ yìí lánàá òde yìí ní ìlú Àbújá, níbi tí wọ́n ti ń kópa níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan tó ní ṣe pẹ̀lú àwọn olùkọ́ tí wọ́n perégedé tí wọ́n fi gbọ̀rọ̀ jẹ́ka àti ìforúkọsílẹ̀ àwọn olùkọ́ fún ìkẹ́kọ̀ọ́ tó yege, ìyẹn Teachers Registration Council of Nigeria, TRCN. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé pé tí ìjọba ò bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìyẹn ìjọba àpapọ̀, lórí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yìí nípa dídá àwọn olùkọ́ tàbí dídá àwọn ẹni tí wọ́n fẹ́ gba sàtífíkẹ́ẹ̀tì NCE, dídá wọn lọ́wọ́ kọ́ láti má kópa níbi ìdánwò UTME, ó sọ wípé irú ìgbésẹ̀ báyìí yóò jẹ́ àléébù fún àwọn tí wọ́n jẹ́ olùkọ́ tí wọ́n ní NCE lọ́wọ́ tàbí tí wọ́n fẹ́ wọ ilé ẹ̀kọ́ College of Education, nítorí wípé àwọn ará ìlú wọn ò ní ní ìgbàgbọ́ tó tọ́ nínú wọn. Ẹni náà ó ṣàlàyé, ó sì bẹ̀rẹ̀ sí ní tọ́lẹ̀lá wípé àwọn tí wọ́n jẹ́ olùkọ́ ni wọ́n yẹ kó jẹ́ àwọn kan pàtàkì nínú ètò ẹ̀kọ́, tí kì í sì ṣe àwọn tí wọ́n fi ọwọ́ rọ́ sẹ́yìn. Gbogbo ìdánwò tó bá yẹ kí wọ́n ṣe tí ìjọba àpapọ̀ gbé lọ́wọ́ ló yẹ kí wọ́n ṣe láti fún àwọn ará ìlú ní ìgbàgbọ́ nínú wọn wípé wọ́n lè kó àwọn ọmọ àwọn tí wọ́n ó sì perégedé fi gbọ̀rọ̀ jẹ́ka, tí àwọn náà yóò di ènìyàn láwùjọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti yọ ọwọ́ wọn kúrò nínú à ń ṣe ìdánwò UTME, ó rí bákan o. Gẹ́gẹ́ bó ṣe wí, ìwé ìròyìn Daily Times ló tì jáde, ẹ lọ́mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard yìí náà ni ìròyìn yìí wà. Kí Ọlọ́run Ọba kí ó má jẹ́ kí a kúkú òjijì, níbi tí gbajúgbajà òṣèré orí ìtàgé ní Alex Ekubo tí ó ti jẹ́ Ọlọ́run pè ní ẹni 40 ọdún. Wọ́n ní gbajúgbajà òṣèré orí ìtàgé ní òun ni ó jẹ́ Ọlọ́run pè ní ẹni 40 ọdún, 40 years of age lọ́pẹ́ ọjọ́ orí ẹ̀. Ẹni tí ó jẹ́ Ọlọ́run pè lẹ́yìn àìsàn kan tí wọ́n pè ní àìsàn jẹjẹrẹ òun tí wọ́n ní ó ti ń yọ lẹ́nu láti bí oṣù díẹ̀ sẹ́yìn, tó sì fi bẹ́ẹ̀ tó dágbére fáyé ní ọjọ́ 11, ìyẹn ọjọ́ Ajé Monday oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ṣe sọ, tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ sì kéde ikú rẹ̀ ni wọ́n ní lẹ́yìn oṣù díẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ṣàìsàn. Alex òun ni wọ́n ní ó ti kúrò ní ojú òpó ayélujára láti bí oṣù díẹ̀ sẹ́yìn. Wọ́n ní látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ sí, wọ́n ní nǹkan tó fi sí ojú òpó Instagram rẹ̀ gbẹ̀yìn òun ni ó ti ṣe bẹ́ẹ̀ láti oṣù kejìlá ọdún 2024 ni ó ti fi nǹkan sójú òpó ayélujára rẹ̀ gbẹ̀yìn, tí wọ́n sì sọ wípé ọ̀rọ̀ mú ni ó bà wọ́n nínú jẹ́ lórí bí ikú rẹ̀ ṣe ṣẹlẹ̀. Eléyìí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀, àwọn gbajúgbajà, àwọn èèkàn níbi nínú ilé òṣèré táwọn náà sì bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ bánikẹ́dùn tí wọ́n fi bẹ̀rẹ̀ sí fi ṣọwọ́ sí ọkùnrin ọ̀hún, ẹni tó jẹ́ wípé ó gbájúmọ́ iṣẹ́ tó sì mú iṣẹ́ lọ́kùnkúndùn. Wọ́n ní ó jẹ́ ọ̀kan lára àwọn ògo inú iléeṣẹ́ eré, lára àwọn tí wọ́n kí tí wọ́n sì bá kẹ́dùn láti rí Fúnkẹ́ Akíndélé, tóun náà fi ọ̀rọ̀ sójú òpó Instagram ẹ̀. Ó ní kí ẹ̀mí rẹ̀ kó sinmi, Alex, mi ò ní rí ẹ mọ́, ó wù mí kí n rí ẹ lẹ́ẹ̀kan sí, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ jù wá lọ. Oríṣiríṣi àwọn èèyàn, àtọ Bọ́láńlé nínú ọlọ́wọ́ òun náà sọ, ó fi síbẹ̀, ó ní kí Ọlọ́run Ọba kí ó wo ọgbẹ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ sàn àti gbogbo wa. Wọ́n ní gbogbo àwọn èèyàn náà bá bẹ̀rẹ̀ sí fi síbẹ̀, oníkálukú ń sọ̀rọ̀. Kódà Ọmọyẹlé Sowore òun náà sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ọ̀hún. Gbogbo àwọn èèyàn ṣáà ń kí ẹni tí ṣe gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ Hussaini Rufai. Wọ́n ní òun náà fi ọ̀rọ̀ síbẹ̀ tí gbogbo àwọn èèyàn sì ń bá kẹ́dùn, tí wọ́n sì ń fi ọ̀rọ̀ ránṣẹ́ pé ó mà ṣe o, àṣà ànírí ẹ mọ́, kí Ọlọ́run Ọba kó tẹ ẹni náà sí afẹ́fẹ́ rẹ̀, kó sì má ṣe kú ọ̀hún ní àkúfà láàrin iléeṣẹ́ àwọn eléré orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ìwé ìròyìn Vanguard ló fà á sí tẹ̀lọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard tó mú lọ́wọ́ òun lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Gómìnà Ṣèyí Mákindé ní ìrètí ti wà wípé yóò kéde èròǹgbà rẹ̀ ní ọ̀la òde yìí, ọjọ́ 14 oṣù karùn-ún, gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ láti díje dupò ààrẹ lọ́dún 2027. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Vanguard bó ṣe ń jábọ̀ rẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, Ní ìrètí ti wà wípé yóò kéde ní mójútáyé ní gbangba wálíà láti jẹ́ kí àwọn ènìyàn ìlú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó wà lókè òkun kí wọ́n mọ̀ wípé òun nífẹ̀ẹ́ láti di ààrẹ orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe ń jábọ̀ rẹ̀, ìrètí ni wọ́n ló wà wípé nínú gbọ̀ngàn ńlá Màpó ní ìlú Ìbàdàn ni ó ṣeé ṣe kí ìkéde yìí tó ti ni yóò ti wáyé o. Ọ̀rọ̀ yìí ni wọ́n pe àkọlé rẹ̀ ní Unit Mega Rally Ìbàdàn 2026. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti sọ yìí pé tí ètò tí wọ́n pè ní Unit Mega Rally Ìbàdàn 2026 tó bá wáyé, níbẹ̀ ni gómìnà Ṣèyí Mákindé yóò ti kéde èròǹgbà rẹ̀ bóyá ó nífẹ̀ẹ́ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tàbí kò nífẹ̀ẹ́. Wọ́n sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ nínú ẹgbẹ́ òṣèlú People Democratic Party, PDP, tàbí kó jẹ́ nínú ẹgbẹ́ òṣèlú APM gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ká fi ìrètí sétí ní ọ̀la òde yìí. Gẹ́gẹ́ bí ẹnìkan tó súnmọ́ àwọn tí wọ́n mọ̀ nípa ètò tuntun yìí ló fi ohùn náà léde fún àwọn oníwèé ìròyìn, tó ìṣàlàyé wípé ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ kí àwọn ènìyàn ìlú kí wọ́n ó tẹ́tí léko bẹ́ẹ̀ kí wọ́n ó fi etí légògò lábà láti mọ ìkéde ọ̀hún tí yóò wáyé lọ́la òde yìí. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún jáde, ẹ lọ́mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Àwọn olùgbé ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n mà ti pariwo síta wípé kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n ran àwọn lọ́wọ́ lórí ọ̀nà eléyìí tí ó ń fa ìjàmbá ojú pópó tó sì ń ṣe bẹ́ẹ̀ tó mẹ́mìí àwọn èèyàn lọ. Àwọn olùgbé odò Alámọ̀ ní Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé. Wọ́n ní kí gómìnà kó dákun o, kó gba àwọn lọ́wọ́ àwọn ọ̀nà eléyìí tó ń ṣe jàǹbá ojú pópó. Àwọn olùgbé yìí ni wọ́n pariwo tí wọ́n sì fi igbe ta lórí ipò eléyìí tí òpópónà wọn wà. Wọ́n ní ẹ wò ó, ọ̀nà yìí ó ti fa ọ̀pọ̀lọpọ̀ jàǹbá ní àgbègbè náà. Wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀. Wọ́n ní kí wọ́n dákun o, kí wọ́n ran àwọn lọ́wọ́, kí wọ́n wá bá àwọn ṣe. Àwọn olùgbé ọ̀hún ni wọ́n fi gbé ta o lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní agbègbè ọ̀hún, eléyìí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó sì tó lágbára. Wọ́n ní débi pé ọ̀nà ọ̀hún ti di páńpẹ́ kú fún àwọn tí ń gba agbègbè ọ̀hún. Gẹ́gẹ́ bí àwọn ará agbègbè ọ̀hún ni wọ́n fi gbé ta ní ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Wọ́n ní níbi tí ọkọ̀ kan tó ti jì sínú kòtò kan tí ó wà níbi afárá tí ó wà ní Alámọ̀, níbi odò Alámọ̀. Gẹ́gẹ́ bí adarí agbègbè ọ̀hún, Ọ̀gbẹ́ni Matthew Ògúnkànmí, tó ń sọ̀rọ̀ lórúkọ àwọn olùgbé ọ̀hún, ó ní ọ̀nà yìí ó ti di páńpẹ́ kú o. Ó ní ẹ wò ó, ti di páńpẹ́ kú, ó ti di ohun tó tiẹ̀ ti bàjẹ́ tán yanyan. Wọ́n sì bẹ̀rẹ̀, wọ́n pariwo. Wọ́n ní àwọn pariwo lábẹ́ ìṣèjọba tó wà lóróyè yìí pé ẹ dákun, gómìnà Ṣèyí Mákindé, ẹ gbà wá. Ògúnkànmí nígbà tó ń sọ̀rọ̀, ó ní a ti kọ oríṣiríṣi ẹ̀bẹ̀ sí àwọn ìjọba ìbílẹ̀ wa. Ẹni tó fìgbà kan jẹ́ alága ìjọba ìbílẹ̀ yan Alhaji Ibrahim Toske, Alhaji Kabir Ayọ̀adé àti àwọn tó wà ń bẹ̀ gan lọ́wọ́ báyìí, Honourable George Ogunlade. Wọ́n ní gbogbo wọn wá, wọ́n wá wò ó, ṣùgbọ́n kò sí nǹkan kan tí wọ́n lè ṣe sí i. Wọ́n ní inú àwọn ń bàjẹ́ lórí ipò tí ọ̀nà Ògbómọ̀ṣọ́ wà báyìí. Wọ́n ní gómìnà Ṣèyí Mákindé nìkan ló lè ran àwọn lọ́wọ́ o, tí wọ́n sì ké gbàǹjarè. Wọ́n ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni olùgbé agbègbè ọ̀hún míì, Ìyáàfin Kàfílà Adékúnlé, òun náà sọ di mímọ̀ pé ṣẹ́rí ìjàmbá ojú pópó tó ń ṣẹlẹ̀ ládùúgbò yìí, wọ́n ní ó ti wá di gbọmọgbọmọ o látàrí ojú ọ̀nà tí ó sì dá náà ni. Adékúnlé ó ní ẹ wò, wọ́n gbọ́dọ̀ tètè bá wa wá nǹkan ṣe sí i, à ń jẹ́yà ìjọba, ẹ dákun, ẹ wá ràn wá lọ́wọ́. Wọ́n ní àwọn tí ọ̀rọ̀ ń ṣe ju ọkọ̀ náà tí wọ́n ní ó jì sínú kòtò, wọ́n nígbà tó ń gbìyànjú láti rìfáàsì sẹ́yìn, wọ́n ní ìṣe ló padà já sínú kòtò. Wọ́n ní gbogbo táyà mẹ́rẹ̀ẹ̀rin àfi wọ̀ nínú bẹ̀. Wọ́n ní ẹ dákun, ẹ ṣàánú wa, ọ̀nà yìí ti di páńpẹ́ kú tó ti mẹ́mí àwọn èèyàn lọ. Àwọn ènìyàn ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ké gbàǹjarè síta tí wọ́n sì ń sọ wípé odò Alámọ̀ ní Ògbómọ̀ṣọ́, wọ́n ní ọ̀nà wọn ò dáa, tí wọ́n sì ń ké sí ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìdarí gómìnà Ṣèyí Mákindé wípé kí wọ́n dákun o, kí wọ́n gba àwọn torí ọ̀rọ̀ wọn ó ti ń lágbára sí. Ẹ̀yin fẹ́ ṣeré lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Tó ní báyìí, ká gbé súnmọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, a ti sí ojú òpó kalẹ̀ láti jẹ́ kẹ́ ẹ bá wa pẹ̀kẹ́ lù ú. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ méjèèjì Tí à ń lò òun náà ni ẹ láǹfààní láti fi bá wa dá sí ìròyìn àjímọ́ná wa láàárọ̀ yìí. Àkọ́kọ́ òun ni 07047700064. Ẹ̀ẹ̀kejì òun ni 07010150602. Ẹ máa pè sí méjèèjì wọn kájọ dá sí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Àpẹẹrẹ kiri.
Ẹ káàárọ̀ sà.
Ìtura Olúwa.
Ẹ ṣeun sà.
Àlejò lówó láti ìlú Wéré ní.
Ẹ kú ojúmọ́.
Ọ̀rọ̀ ní fẹ́ dá sínú sí ìgbẹ́ni oní tíátà tó ṣaláìsí yẹn. Tí Ọlọ́run dákun kó bá wa rọ àwọn fámìlì ẹ̀, kó bá wa ràn wọ́n lójú.
Àmín.
Ó sì dá gbogbo ẹ̀mí àwọn àtàkùn náà sí.
Àmín.
Eléyìí tó sì kejì ní ti bàbá wa Ṣèyí Mákindé, ìfẹ́sílẹ̀tì tí wọ́n lọ́ fẹ́ ṣe ìkéde lọ́la báyá yóò ṣe bí ààrẹ orílẹ̀-èdè. Tọ́lọ́run bá kọ́ bẹ́ẹ̀, kó dákun kó sá ṣe dáadáa bó ti tó àti bó ṣe yẹ. Nàìjíríà ò ní bàjẹ́, máa ṣàlà.
Ẹ ṣé o. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lẹ́, káàárọ̀, pé ètò.
Ọlọ́run ló ń ṣètò, orúkọ yín.
Kò sí bàjẹ́ o.
Àmín.
Orúkọ mi ní Amúsátó Olúbọ́dún láti Ṣakí.
Ẹ káàárọ̀ mà.
Nípa arábìnrin tó ní wọ́n wá pé ọkọ òun tọ́pa ìyàwó tọ́tọ́pa ọmọ tó gbé wá sí yẹn kọ, ẹ dákun, tó yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ohun tóun náà ṣe ní kí wọ́n ṣe é fún òun náà bí ọmọ ohun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ọba kù lẹ́yìn tó bá fẹ́ ṣe é, kò ní bá la wá ń ṣe àti ṣe é. Wọ́n fi nǹkan náà tóun náà ṣe fọ́ọ̀kì bíi ṣe kúkú ó ṣe é fún òun náà, ó ṣe fáwọn ọmọ rẹ̀, kò ní bàjẹ́. Orúkọ mi ní Afúsátó Olúbọ́dún, God bless Nigeria.
Ẹ ṣé o. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, Abdulrasheed Agenda.
Sọ̀rọ̀ sí agenda láti àdúgbò àgbẹ̀ ọ̀la ní sáré tó ń ṣáájú.
Ẹ káàárọ̀ sà.
Ẹ sáfù gbogbo àwọn oníbàjẹ́ fún lágbára Ọlọ́run lè bàjẹ́ ní bàjẹ́.
Àmín. Àmín.
Ẹ mo bá bàbá wẹ́dà oníṣẹ́ ọwọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́gbẹ́ mi kan, àbá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí móríbọ́ tí wọ́n móríbọ́ lọ́wọ́ àwọn ajínigbé. Wọ́n fi àsìkò yìí fi rọ gbogbo oníṣẹ́ ọwọ́ tí ìrìnàjò wa bá ti jẹ mọ́ pé ọwọ́ Ọlọ́run wọn níbi kẹ́ni wọ́n lọ sí gbà kẹsà òkan ni ẹ̀dá kan àgbà lórúkọ Ọlọ́run. Láàbà lọ ẹmọ́jà lọ láwa nìkan àkọ́kọ́ nìyẹn. Lẹ́yìn tí ní pé tọ́nà bá ti ń jí jù, ẹja fi gbogbo nǹkan ara fi mọ́ lọ́hùn. Kì í ṣe pé bóyá ń sẹ́hùn ni àfi ń bọ̀rọ̀ wá bọ̀ láti kékeré tó lọ́hùn fi ní ká bá a dé bí tá a bá a dé. Tó fún délé ẹja ká máa kíyè sára àní ṣiṣẹ́ gbàǹgbà ní ògùn Ọlọ́run.
Àmín.
Lọ́rọ̀ ajínigbé gẹ́gẹ́ wà lélẹ́yìí, ẹja kún fàdúrà Nàìjíríà. Ìgbésẹ̀ kẹta bá ti ń gbé, ẹja mọ́ ládùá ní gbogbo gbà ó. Ọlọ́run jẹ́ ká sì kún jẹ́ aburú. Èyí tó dẹ̀ jẹ́ pé òun ìdílé kan lòun tó gbogbo agbóhùn parun, òun náà kó àṣepamọ́. Ìgbà tó ìjọba ìtẹ́, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Ọlọ́run gbàdúrà wa. Àti ìgbésẹ̀ lọ́mọ̀tẹ́ sọ
Àmín o. Ẹ ṣé o, Abdulrasheed Agenda láti Ṣakí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹkú ètò.
Owó pé sówó ti pé láàárọ̀ yìí.
Àti àǹtí ìtura òkè yín kò ní bàjẹ́ o, owó tí ìgbà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Ọ̀dà owó pé láyọ̀ o.
Ọlọ́run àmì, Ọlọ́run níjọ́ bàjẹ́ lórí ọmọbìnrin tó dáná sun ìyáálé, tó dáná sun ìyàwó tí nǹkan da nìyẹn. Ẹ̀ Nàìjíríà gbà tọkọ rẹ̀ ti fẹ́yàwó mi yẹn, ó yẹ kó ní sùúrù ni. Tóbi kò ti pọ̀ tó ní akópa kí o fẹ́ ọmọ mẹ́wàá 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 gẹ wọ́n tọ́ ṣẹ́kù. Àmúgbà tó rí bẹ́ẹ̀ kọ́, nígbà tó rí bẹ́ẹ̀, wọ́n wà tó mú àwọn ọmọ tí wọ́n tọ́ kó wá tó dáná sí àwọn ọmọ. Ẹgbẹ́ ìjọba bá yẹ kó ṣe kí wọ́n ṣe o, Ọlọ́run níjọ́ bàjẹ́ o.
Kówó pé.
Ìgbéra ti pọ̀ jù ní tí ọba pọ̀ kọ̀ yẹ kó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run níjọ́ bàjẹ́.
Kówó pé ó fẹ́ yàwó 10. Ah, ó ti da. Ọlọ́run jòwó pé láyọ̀ o. Ẹ tètè sáwó jọ, ẹ fẹ́ yàwó 10. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o. Adúpẹ́. Hello.
Mọ̀ ní bàjẹ́ o.
Ah, ojú
Ẹ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Mọ̀ ní bàjẹ́ o.
Àmì o.
Orúkọ mi Saheed Rédíónìkì láti Ṣakí.
Ẹ káàárọ̀ sà.
Nípa ọ̀rọ̀ obìnrin tó dáná sun ìyàwó ọkọ rẹ̀, ẹ rí i pé ìgbónára yẹn ti pọ̀ jù. Àwọn obìnrin.
Hello.
Hello.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Òfin Ọlọ́run ni pé yẹn lè fẹ́yàwó méjì. Tọ́lọ́run ni wọ́n ń bá jà pé tó ṣe pé àwọn ọkùnrin lè fẹ́yàwó méjì ní àbí báwo? Wọ́n dà wọ́n sọ sí o. Àǹtí ìtura olórùka òrùka ọpẹ lọ́wọ́ yín o.
Ó ti- Àmì o.
Ẹ̀ní kò ní ọkọ. Nàìjíríà orúkọ mi.
Àmì o.
Ẹ ṣeun.
Ó ti yọ òkà kalẹ̀ o, àmọ́ nǹkan tó rí o. Bàbá olóyè, bàbá olóyè ìbòdè, ó ti yọ òkà lọ́wọ́ o.
Ah, kí ni Àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
Tọ̀, ó yọ òkà lọ́wọ́, àmọ́ nǹkan tó rí o.
Kọ́ máa pariwo.
Gbogbo àwọn tí wọ́n ní ẹ mú nọ́mbà, ẹ fún wa nọ́mbà rẹ̀, èmi ò tiẹ̀ ní, èmi ò, gbogbo àwọn tí mo bá ti mọ̀ yé pé ó ti ṣe kí wọ́n fẹ́ mọ ṣẹ́jú sí ìní fún wọn nọ́mbà rẹ̀ tẹ́lẹ̀.
Ìjọba sáà ti fẹ́ fún mi iṣẹ́, ẹgbẹ́sẹ̀ wẹ̀ o, ayé yóò ní bàjẹ́ o.
Tó bá jẹ́ tiṣẹ́ ilé ní ọ̀tọ̀, ṣùgbọ́n àwọn ọkùnrin, ọmọ tẹ́jọ́ ń kàrò ọjọ́ kan lẹ́nìkan pè mí, Ẹ ọmọ tẹ́ ń jọ ń kàròyìn ni, ẹ dákun, ẹ fún mi nọ́mbà rẹ̀. Kí lẹ fẹ́ ṣe fún un? Àwọn like ẹ̀ ni mo ní like tó ti gbọ́ òkà lọ́dọ̀ bàbá olóyè, kò sí àyè like mọ́ báyìí.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń bọjà mi jẹ́ ń gbòòrò pọ̀.
Kò sí àyè like mọ́ torí pé ó ti gbòòka. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Kábọ́mọlá díẹ̀ ní kékeré, ẹ̀ kú kalẹ̀. Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Gbogbo ọmọ ìlú Ìbàràpá méjèèjì, Khalifa Herbal Therapy dé sí ìlú Èrúwà. Ẹ kú oríire o. Àgbálẹ̀ iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tí gbogbo ayé ń polongo nípa jábí ìdógùn ìbílẹ̀ tó ń tilé iṣẹ́ wọn jáde. Marathon Extra Bitters. Ohun tẹ́ bá papọ̀ mọ́ ni ó sọ̀rọ̀ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara. Ọ̀sẹ̀ ìlera la gbé dé o. Ẹ lo Marathon Extra Bitters pẹ̀lú ohun tó tọ́. Kí bàtí ríro, ẹ̀yìn dídùn, jẹ̀díjẹ̀dí wá gbígbà, àyà jíjá, àìróorun sùn, ẹ̀gbẹ́ korí tó ń sọ ní òtún jẹ́ dúró. Ọmọkùnrin adúró tọwakọ̀ délẹ̀ lérí. Obìnrin tó ń rìn nira lákòókò kó àlejò. Lọ́wọ́ Marathon Extra Bitters. Ẹ ò tún jẹ́ gbòòrò ẹ̀ mọ́. Ó yá o. Ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀. Lápò office tó wà ní Sango, ládojúkọ ọba Sèkú Secondary School, lẹ́gbẹ̀ẹ́ Lérúwà Stadium. Bẹ̀rẹ̀ látọjọ́ ajé Monday, ọjọ́ 11 oṣù karùn-ún títí di Sátidé, ọjọ́ 16 oṣù karùn-ún. Ẹ máa bọ̀ pẹ̀lú ₦3,000 àtọwọ́ péréte tẹ́ ò fi rògùn. Inú 3,000 yìí lẹ́ ò ti gba káàdì. Inú ẹ̀ la ó ti ṣàyẹ̀wò fún yín. Inú ẹ̀ la ó ti gba Marathon Extra Bitters ńlá. A ó tún fún yín ní Marathon Flusher tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ẹ máa pe 09069234633, 09069234633. Khalifa Herbal Therapy lónìí, a ò ní fàìsàn ló.
Tó ká tún máa kíra wa láàárọ̀ yìí wípé ẹ tún kó ìdarapọ̀ mọ́ wa, a sì ń ṣe yín pẹ̀lẹ́ wípé ẹ kú ìtẹ́tígbọ́ wa láti àárọ̀. Abala tá a wà yìí ní iléeṣẹ́ Khalifa Herbal Therapy ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ láti fọ́n rere àwọn nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn àti láti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n mọ ọ̀kan ọ̀jọ̀kan àǹfààní tó ṣodo sí iléeṣẹ́ yìí. Tá a bá ti rí wọn àti mọ̀ yìí pé ó nídìí. Àtúnrí yín láàárọ̀ yìí sí òsì. Ẹ kú ojúmọ́, ẹ kí àwọn aráalé.
Ẹ kú ojúmọ́ gbogbo ọmọ Nàìjíríà tó ń gbọ́ wa. Ọmọ adìẹ tí bá ń ké á ní sí ò sí ò sí ò sí ò, ìyá rẹ̀ náà sì máa dá lóhùn wípé kò àdúpẹ́. Kó má bàa sí náà ni àwọn èèyàn sì mọ̀ pé táwọn bá ti rí wa báyìí, wọ́n mọ̀ pé kó lè bá a dá òun náà ni a tún bá wa, pàápàá jùlọ nípa bí ìlera wa yóò tún ṣe gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ sí, òun náà ni a bá wa láti iléeṣẹ́ Khalifa Herbal Therapy. A kú ojúmọ́ ní sàkọ̀tún, a kú ojúmọ́ ní sàkóso ayé gbogbo wa pátá, òní ọ̀dà fún wa o. Ẹ káàárọ̀. Adémọ́lá lèmi jẹ́, Àlàbí Adéyọ̀, bàbá tó bí mi lọ́mọ.
Àdúpẹ́. Aṣojú iléeṣẹ́ Khalifa Herbal Therapy, ohun wọn náà ni ẹ ti gbọ́hùn láti sọ púpọ̀ lọ́rọ̀ lórí ọ̀kan ọ̀jọ̀kan àwọn nǹkan tó ń jáde ní iléeṣẹ́ alálùbáríkà yìí àti àwọn nǹkan tó ṣe kókó kí àwọn ènìyàn kó mọ̀ nípa rẹ̀, nípa àwọn ọ̀sẹ̀ ìlera àti àwọn nǹkan tí ó ń lọ ní iléeṣẹ́ yín. Ìlú wo lẹ wà báyìí àti pé kí ni àǹfààní tí àwọn ènìyàn jẹ ní iléeṣẹ́ yín?
Adúpẹ́. Ìlú Èrúwà òun náà ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ní pàtàkì jùlọ ní ilé ọ́fíìsì àwọn LAPO tó wà ní ẹ̀gbẹ́ Elérúwà Stadium, níbẹ̀ ni a wà. A sì dúpẹ́ pé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn òun náà ló ti ń darapọ̀ mọ́ wa bẹ̀rẹ̀ láti ọjọ́ Monday tí ètò yìí ti bẹ̀rẹ̀. A sì tún nígbàgbọ́ pé òní náà yóò tún dáa ju ti àná lọ, nítorí pé ọ̀sẹ̀ ìlera ń tẹ̀síwájú nílùú Èrúwà.
Ọjọ́ mélòó lẹ fi ṣe ọ̀sẹ̀ ìlera ní ìlú Èrúwà?
Adúpẹ́, ọjọ́ 6 náà ni a máa ń lò, pàápàá jùlọ ní a bá ti lọ sí àwọn ìlú ńlá báyìí. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, látọjọ́ Monday láti bẹ̀rẹ̀, yóò sì parí ní ọjọ́ Sátidé. Aago 9 àárọ̀ là ń bẹ̀rẹ̀ tí ó fi di aago 5 ìrọ̀lẹ́, kí àwọn ènìyàn fi eléyìí sọ́kàn.
Òní ló pọ́jọ́ kẹta.
Òní lọ́jọ́ kẹta, bẹ́ẹ̀ ni.
Kí ni wá ní kí àwọn ènìyàn kí wọ́n máa mú bọ̀ wá àbí kí wọ́n máa bọ̀ wá láti wá jẹ àǹfààní ọ̀sẹ̀ ìlera láì mú nǹkan kan lọ́wọ́?
Àdúpẹ́. Ẹlẹ́gbẹ́ pé àmú nǹkan kan lọ́wọ́ náà ni, ṣùgbọ́n tá a gbàgbọ́ ni pé ẹni tí ó bá mọ iyì wúrà òun la máa ń tà á fún. Níléeṣẹ́ Khalifa Herbal Therapy, a kàn máa ń fẹ́ káwọn èèyàn ó commit ara wọn ní débi wípé kó mọ́ bàá dàbí ẹni pé oògùn tá a bá fowó ṣe, ẹ̀yìn àrò ní máa ń gbé. Ìdí náà rèé tá a fi máa ń sọ pé tí àwọn ènìyàn bá ń bọ̀, kí wọ́n mú ₦3,000 lọ́wọ́, wọ́n gba káàdì ńbẹ̀, wọ́n á ṣàyẹ̀wò ńbẹ̀, Wọ́n gba Marathon Extra Bitters, wọ́n gba Marathon Flusher. Now, tí a bá wo 3,000 yìí, kò tí ì ra Marathon Extra Bitters fún rẹ̀ lásán.
Èló ni Marathon Extra Bitters?
Tí a bá ń sọ̀rọ̀ Marathon Extra Bitters, kì í sọ̀rọ̀ 3,500. Tó tá a bá wá ní kẹ́ ẹ máa mú 3,000 bọ̀, Marathon Flusher náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ká tó wá sọ pé èèyàn ó tún ṣe test, ká tó wá sọ pé èèyàn ó gbà káàdì. Káàdì wa lásán ₦1,000 ni. Tó tá a bá ṣírò rẹ̀ pọ̀, ó ti ń lọ bíi close to 6,000 or ₦7,000. Wọ́n wá ní kéèyàn máa mú ₦3,000 bọ̀. It's just a sign of commitment wípé kí wọn náà lè mọ̀ wípé ibi tí mò ń lọ yìí, mo ní nǹkan kan láti ṣe. Ká má bàa rí bíi pé tó wọ́n kúkú sájẹ́mi náà lọ gbà á. Bó ṣe rí nìyẹn, kọ́ mọ́ bàa gbẹ́yìn àrò òun náà ni a fi ṣe nǹkan wọ̀nyí, kí àwọn èèyàn wa kí wọ́n sì lè jẹ mùkúntùn ètò ìlera eléyìí tí ò gara rárá.
Tó ẹ kú ohùn ṣe ń gbọ́, ẹ̀yin aráalé, pàápàá jùlọ ẹ̀yin ènìyàn wa ní ìlú Èrúwà. Wọ́n ti gbé ọ̀sẹ̀ ìlera ká yín mọ́lé ní agbègbè yìí láti jẹ́ kí ẹ jẹ àǹfààní, torí pé ìlera ó ṣe kókó, ó sì ṣe pàtàkì. Pẹ̀lú bí àwọn ènìyàn wa ní ìlú Èrúwà, torí pé ó ṣeé ṣe kí àwọn kan kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, àwọn tí wọ́n ti ní káàdì yín tẹ́lẹ̀, ṣé ₦3,000 yìí náà ni wọ́n mú ná wá?
two thousand Naira òun làwọn máa mú wá.
2,000 naira.
₦2,000. Bẹ́ẹ̀ni.
Aago mélòó gan ni ẹ máa débẹ̀? Aago mélòó sì lẹ́ẹ̀ máa kúrò ńbẹ̀?
Bí àwọn èèyàn bá débẹ̀ láago 8, wọ́n bá àwọn èèyàn wa ń bẹ̀, ṣùgbọ́n officially aago 9 àárọ̀ òun là ń bẹ̀rẹ̀. Ṣùgbọ́n bá débẹ̀ láago 8 àárọ̀ ní ìsìn báyìí, àwọn èèyàn wa ti wà ń bẹ̀.
Ṣé ò ń ṣe eléyìí tí wọ́n máa fáwọn èèyàn ní nọ́mbà bí báwo ni?
Ah, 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 kò rí bẹ́ẹ̀ rí níléeṣẹ́ Khalifa, torí pé tá a bá ń sọ pé à ń lọ sí ọ̀sẹ̀ ìlera, we always go with full force. Kìí kàn ṣe wípé à ń lọ ṣeré ń bẹ̀. Ó kéré tán, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ mẹ́ta sí mẹ́rin ni ó tẹ̀lé wa. Nínú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ mẹ́ta mẹ́rin yìí, irinṣẹ́ kọ̀ọ̀kan ti wà níwájú ẹnì kọ̀ọ̀kan tí ó fi dá wọn lóhùn.
Tí ó máa fi dá àwọn èèyàn lóhùn.
Kò sí pé in fact, ọ̀pọ̀ tán àwa rárá àrò ẹ̀rí kẹ́yìn ó lò ṣẹ́jú 15 kó sì padà sílé rẹ̀ ni. Ṣùgbọ́n tá a máa ń ṣàkíyèsí ni pé àwọn míì, bí ṣe ń dùn wọ́n sí tàbí bí n ti ṣe wọ́n ṣe ń ní dáa tó, wọ́n fẹ́ fi gbogbo ọkàn wọn pátápátá, wọ́n fẹ́ túta fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́. So àwa náà sì fẹ́ kán wọn lójú, torí pé oore ọ̀fẹ́ yẹn ẹ̀ẹ̀kan náà ni, torí pé àìrẹ́fọ̀n ta lábàtà lẹ́ẹ̀mejì. So ẹni tó bá wá, tó bá ní àlàyé láti ṣe, àmọ́ ń fààyè gbà wọ́n nígbà tí ó jẹ́ pé wọ́n ní irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀. So ṣùgbọ́n àmọ́ ń jẹ́ kó yé wọn pé tó èrò pọ̀ ń ta o, ẹ ra ṣe díẹ̀, a lè ṣe tán níjọ́ kan tó ráì ṣe tán lọ́yọ̀ọ́ lé.
Ẹ bẹ́ẹ̀ ni, àti pé bí àwọn ènìyàn tí wọ́n bá rí ẹni tí wọ́n fẹ́ sọ ọ̀rọ̀ fún lórí nǹkan tó ní ṣe pẹ̀lú wọ́n
Wọ́n túraká. Wọ́n túraká, pàápàá jùlọ àwọn ìyá wa, wọ́n fẹ́ràn láti tú tinú wọn síta.
Téèyàn bá tiẹ̀ sọ̀rọ̀ jáde, àlàáfíà ni. Pé nǹkan báyìí báyìí ló ṣe ń ṣe mí, báyìí ló ṣe ń ṣe mí.
Problem shared is half solved.
Tó tí èèyàn bá ń dákẹ́ sára, eléyìí ó ń ṣe àkóbá.
Bí ìgbèyàn tan rẹ̀ jẹ ni.
Bí ìgbẹ̀yẹn ń tan rẹ̀ jẹ ni.
Ó ń júwe ọ̀nà ibi tí ò dáa fún rẹ̀.
Tó pẹ̀lú àwọn àlàyé tí ẹ ti ṣe lọ́tún, tẹ́ ẹ ti ṣe lósì yìí, kí ni ìmọ̀ràn yín tẹ́ ẹ ní fún àwọn ará Èrúwà àti agbègbè rẹ̀?
Ẹ jẹ́ n kọ́kọ́ sọ pé generally, fún gbogbo àwọn ènìyàn tó ń gbọ́ wa pátápátá, ọkùnrin ní, obìnrin ní ọ́, ọmọdé ní àgbà, ẹ jẹ́ á mọ̀ wípé a jẹ́ nǹkan kan nú ayé tí ó bá ti sí àlàáfíà. We are nothing. So ìdí náà rèé tá a sì fi máa ń gbà wá níyànjú wípé ohun tó yẹ kó kọ́kọ́ jẹ wá lógún, ká bùkátà jù, òun náà ni àlàáfíà wa. Now, tí a bá kọ̀ láti mú àlàáfíà ní ọ̀kúnkúndùn, bí ìgbà téèyàn fi ẹ̀mí ara ẹ̀ ta káìtì ni. So ìwọ bàbá tó ń gbọ́ mi, ìwọ màmá tó ń gbọ́ mi, bọ̀dá lọ́kùnrin àti lóbìnrin, ẹ wò ó, ṣe rí gbogbo nǹkan ló dáa kéèyàn ó ní, gbogbo nǹkan ló dáa kéèyàn ó rí gbà. Ṣe rí tí àlàáfíà bá yọnu téèyàn rí gbà, wàhálà ni.
Èèyàn ní nǹkan kan mọ́.
Èèyàn ò ní nǹkan kan mọ́. So fún díẹ̀ yìí, bó o bá ti ń jẹun, máa ronú àlàáfíà rẹ. Bó o bá ń ṣiṣẹ́, máa ronú àlàáfíà rẹ. Tó o bá jókòó, máa ronú àlàáfíà rẹ, torí wípé ẹ́ńjìnì tá à ń gbé kiri, tí àlàáfíà rẹ̀ bá yin gẹ, kò sí bọ́dì. So ẹja wo, mo ṣàpèjúwe lánàá, ọkọ̀ tá à ń gbé kiri àtọ̀kadà, ọjọ́ tí ọba ń sọ fún wa, yóò ti mọ kí wá ń lọ pé ọ́ìlì tí ń bẹ́nu òun yìí Ó ti pẹ́ o.
ó ti pẹ́ o. Ó ti yẹ kẹ́ ẹ jò dànù.
Ó ti yẹ kẹ́ ẹ jò ó. Tẹ́ ẹ bá jò lásìkò tó yẹ kẹ́ ẹ jò, yóò mọ dín agbára ẹ́ńjìn yẹn kù.
Tó bá tún wá jẹ́ kó tún lọ gbẹmọ́nú, ẹ́ńjìn yẹn ò knock. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwọn èèyàn ṣe rí. The blood that is flowing inside us, gbogbo ọ̀nà tẹ́jẹ̀ ń gbà kò gbọ́dọ̀ dí, n tí ń gbé ẹ̀jẹ̀ jáde kò gbọ́dọ̀ daṣẹ́lẹ̀. Ọkàn ní gbogbo agbára wa. Tí ọkàn yìí bá ń ṣiṣẹ́ akọ ní ìgbà tí ó yẹ kó ṣe é, iye ọjọ́ orí tó yẹ ká lò láyé ti dínkù nìyẹn. Bí ọ̀rọ̀ táwọn kan máa sọ pé tí sọ́jà bá náyàn, bọ́ bá sogún ọdún lẹ́yìn ó lò láyé, wọn lọ́dún 5 ti dínú rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí pẹ̀lú ọkàn wa, torí wípé òun náà ní agbára tó ń gbé ẹ̀jẹ̀, tó ń pọ̀mpù ẹ̀jẹ̀ jáde sí gbogbo ara yòókù. Now, tí ọkàn yìí bá ń ṣe iná, fi máa sọ pé gbogbo àwọn tó ń bá ń rí wípé àwọn mí gulegule gulegule, táyà wọn ṣe pìpìpìpì, àìdúró wò ó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní hypertension ni wọ́n lè mọ irú tá à ń sọ yìí dáadáa. Tí kinní yìí bá dé, tó bá ru sókè, kò sí ìgbádùn ayé. Tó bá sì lọlẹ̀, kò sí ìgbádùn ayé. Ìdí náà rèé tá a fi sọ pé ó yẹ kó balance, kó wà normal. Tó bá wá wà normal yẹn, nǹkan kan la fi jó normal, ó túmọ̀ sí pé à ń tọ́jú ẹ̀mí wa. Tọ́jú ẹ̀mí rẹ nírú àkókò yìí, especially when you are already at 40 or above. Táyà bá ti kọjá 40 ọdún, kìí ṣe bíi tàná mọ́ o. Mo lè gòkè, mo lè sọ.
Àgbà tí ń dénú.
Àgbà tí ń dé o. Láyé irú àsìkò bẹ́ẹ̀, agbára ọmọ dínkù. Gbogbo iṣẹ́ téèyàn ń ṣe, èèyàn gbọ́dọ̀ mọ gẹ̀ẹ́sẹ̀ tiẹ̀. Oúnjẹ tá à ń jẹ, ó gbọ́dọ̀ lẹ́jẹ̀ wọ́n. Even omi tá à ń mu, ó gbọ́dọ̀ lẹ́jẹ̀ wọ́n. Kìí kàn ṣe wípé bó ṣe wù mí máa ṣe, bá a ti ń ṣe é bọ̀ látẹ̀yìn wá. Ìdí náà rẹ̀ rí i pé at 40, tẹ́ bá wọnú Bíbélì, 40 ọdún ó ṣe pàtàkì sí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Ìdí náà sì rèé tó fi jẹ́ pé a máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń rí ìdààmú látara 40 ọdún wọn yìí, yálà nípa sísúnmọ́bìnrin, yálà nípa iṣẹ́ téèyàn ṣe, nípa àlàáfíà bí ó ṣe pọ̀ tó. Mo wá máa ń sọ, ìwọ ọkùnrin ọ̀dọ́, obìnrin ọ̀dọ́, wò yá, wo bàbá rẹ, kó wo orú ayé tí wọ́n ń lò lọ́wọ́ lọ́jọ́ orí tí wọ́n wà.
Lọ́jọ́ ogbó wọn.
Lọ́jọ́ ogbó wọn. Ó rí wípé kò wo àwọn náà bẹ́ẹ̀ o. Ọ̀nà tí wọ́n gbà lóra wọn, àìmójútó nípìnlẹ̀ òun lójó rí bẹ́ẹ̀. So à ń gbọ́ níyànjú láàárọ̀ yìí, bí wọn náà bá ń gbọ́ mi, dákun mójútó àlàáfíà rẹ. Ohun mìíràn, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ayé táwọn obìnrin ń gbé, àwọn ọkùnrin a nípa lórí rẹ̀. Ipa tá a sì ní lórí rẹ̀, òun náà ni ìbálòpọ̀ tá à ń ní pẹ̀lú wọn, àti bá a ṣe ń tọ́jú wọn, àti bá a ṣe ń gbà wọ́n níyànjú, bá a ṣe ń fi wọ́n lọ́kàn balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló lẹ́wà o, ṣùgbọ́n nítorí àìnífọ̀kànbalẹ̀ nínú ilé ọkọ, ẹwà rẹ̀ sá lọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin òun ló jẹ́ pé egun rẹ̀ le kó tó níyàwó o, àbí kó tó lọ́kọ, ṣùgbọ́n gbọ́ lọ́kọ tán, ó di aláìsàn.
ó di Apẹ̀rẹ̀ àjàṣẹ́.
Ó di apẹ̀rẹ̀ àjàṣẹ́. Kì í sì ṣẹjọ́ wọn, ọ̀nà tá a gbà lò wọ́n òun náà. Ọkùnrin mi kò ní ìrànlọ́wọ́ kankan tó lè ṣe fóbìnrin nínú ilé. Ọkùnrin mi sì rèé, tó bá fami ara tán lóde, tó délé, àfi kó kíyàwó ẹ̀ mọ́lẹ̀ kó tó sùn. Gbogbo àwọn dàgọ̀rọ̀ tá a sì ń ṣe wọ̀nyí, tó bá dára obìnrin tán, kò níbì kan tí ó lọ ju pé yóò máa lọ stọ̀ sínú àgọ́ ara wọn. Ni ló fi máa ń dàbí ẹni wípé lọ́jọ́ ogbó obìnrin máa ń ràrùn ìkún. Ló fi dá pé lọ́jọ́ ogbó obìnrin, ẹ mọ̀ ṣàkíyèsí, ẹ rí i pé wọ́n kàn dà wòrò kalẹ̀, wọ́n dàbí ẹni wípé wọn ò tiẹ̀ wá lágbára kankan. Obìnrin tó ti ń ṣiṣẹ́ takuntakun láti ìpìlẹ̀, ńgbà tó yá, ó dọ̀lẹ. Àwa mọ̀ pé kò tí ẹ lè ṣe nǹkan kan. Kì í sì ṣe pé ò lè ṣe nǹkan kan, àwa la sọ́ dì bẹ́ẹ̀ o. Gbogbo ògógóró tá à ń mu, gbogbo ògógóró tá à ń mu, ara wọn náà là ń dà á sí. Gbogbo ohun tá a sì ń sọ yìí, inú ìkun wọn ní ń lọ. Tó o bá kó àwọn tó ní àrùn ìkún kalẹ̀ lórílẹ̀‐èdè yìí lónìí, tó o bá kó 100 jọ, ó rí obìnrin 90 ńbẹ̀. Ìdí ni wípé n tí wọ́n ń gbà sára, n tí ogun tí fi ń jà wọ́n nìyẹn.
Tí wọ́n ń gbà sára.
N tí wọ́n ń gbà sára, tí wọ́n ń gbà sára látara ọkùnrin, ohun tí ń fi ń jà wọ́n nìyẹn.
tó ṣé Ṣé gbogbo nǹkan tí wọ́n ń gbà sára yìí, òun náà ló lè fa kí wọ́n ní ìkún, àbí nǹkan tí wọ́n ń gbà sára ní ọ̀nà ọ̀tọ̀?
Kì í ṣe pé ìkún nìkan ló fún wọn.
Kí ẹ mọ̀ yí pé
Let me explain better.
Ẹ dúró o, ẹ dúró o. Ẹ ní àwọn nǹkan tí wọ́n ń gbà sára, ẹ sì tún sọ yí pé àwọn nǹkan tí wọ́n ń da ẹ tí wọ́n mọ̀ gógóró, tó bá parí, tó kò lóde fàájì, yóò tún lọ da nǹkan sí ara lọ́dọ̀ Ìyàwó ilé.
ìyàwó rẹ̀.
Kì í wá ṣe gbogbo àwọn ọkùnrin náà ni wọ́n fi mu ògógóró, àbí ṣe gbogbo nǹkan tí wọ́n ń gbà sára yìí lápapọ̀?
Ọkùnrin tí ò mu gógóró, ó mu sìgá.
Tó èyí tí ò mu sìgá ńkọ́?
Ẹni Ń mu gbó.
Èyí tí ò mu gbó ńkọ́?
Ó ń jobì.
Àwọn míì ò jóbi.
Ẹ mo à ń kà náà ní oríṣiríṣi ni.
Ẹlòmíì ò jẹ nǹkan kan, gbogbo nǹkan tẹ́ kà
Ẹlòmíì ò jẹ
Ẹlòmíì ò jẹ nǹkan kan. Ẹlòmíì ò jẹ nǹkan kan, ṣùgbọ́n bó ṣe ń lora rẹ̀ ọ̀tọ̀.
Ẹlòmíì tí ò jẹ nǹkan kan yìí, ṣé tóun náà bá dà á?
Máa gbọ́, ọkùnrin tí ò jẹ nǹkan kan, tí ò mu nǹkan kan, lọ́ọ́ béèrè lọ́wọ́ rẹ̀ iye àwọn ẹlẹ́yìn Aborílùlù lẹ́gbẹ̀ẹ́ ògiri mélòó ní kó kiri.
Aborílùlù. Kò yé mi o.
Some men are not neat. They are not neat. Neat in the sense that wípé mo rí yìí, mo mú tọ̀hún, mo mú.
Mo wo balẹ̀.
Mo wó balẹ̀. Àgọ́ ara ni náà ń gbà tó bá wélé balẹ̀, ó gbà díẹ̀ lára rẹ̀, ìwọ fún tiẹ̀, òun náà fún tiẹ̀. O tó rí Yẹ́misí lọ́la, ọgbà lọ́wọ́ rẹ̀, òun fún ọ́n tiẹ̀, ìwọ náà fún tiẹ̀. Padà padà yọ padà sára ta ni ara ìyàwó ẹ̀ ń lé.
Yọlọ fún ìyàwó náà ń bẹ.
Ìdínú tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin, even after 3 years, wọ́n lè mọ̀mọ̀ páwọn ní infection. Ètò ọkọ ti kó wá láti ta. Ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Ètò ọkọ ti kó wá láti ta, infection yóò wá lọ dó sára. Nígbà ọba wá yá ìpìlẹ̀ àrùn ìkún níbi títí ń wájú nu.
Ọ̀dà.
Bó ṣe rí nu.
Tó ọ̀rọ̀ náà lẹ́yìn ẹ̀ ń gbọ́ yìí, ìtàkùrọ̀sọ tó ní ṣe pẹ̀lú ọ̀sẹ̀ ìlera tí
Ẹ jẹ́ kí n ṣàlàyé kó lè yá àwọn èèyàn wa dáadáa. Ṣé ẹ mọ̀ wípé sperm ọkùnrin,
Omi lọ́gbọ́lọ́gbọ́ òun.
Omi lọ́gbọ́lọ́gbọ́ yẹn, not only determining the baby's something, pé bọ́yá ọkùnrin ni àbóbìnrin. Ara àwọn nǹkan tó ń determine lára obìnrin nìyẹn o. Ó ń determine health obìnrin, ó ń determine lifespan obìnrin, ó sì ń determine age obìnrin.
Wípé omi lọ́gbọ́lọ́gbọ́ ó ń fún obìnrin ní ìlera pípé.
Bẹ́ẹ̀ ni, ó ń lè sọrú ìgbé ayé tí wọ́n ó gbé lẹ́yìn tí wọ́n ò bá bímọ mọ́. Yóò sọrú bí wọ́n ó ṣe lò gbangba wọn ò bá bímọ mọ́. Yóò sọrú bí ọjọ́ ogbó wọn ó ṣe rí. Ìdínú tá a fi ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń jẹ́ lẹ́yìn ìbímọ lọ́jọ́ ogbó, lọ́dọ̀ àwọn ọkùnrin ló ti ń sábà wá. So ìdí náà ní tọkùnrin, obìnrin náà sì gbọ́dọ̀ ṣiṣẹ́ pẹ̀lú ọkọ rẹ̀ láti rí pé òun fún ní oúnjẹ tó dáa jẹ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò mọ̀ pé tọkùnrin bá jẹun tó dáa, òun náà lòun ó jàǹfààní ẹ̀.
Òun lòun ó gba gbogbo Ìtura sóun gbọ́, sóun gbọ́ báyìí.
Òun lòun ó gba adùn rẹ̀. Àánú tó bá ra broiler tó lọ fẹ́ sin broiler sóò ní bọ̀, ìkíni wọ́n fi ń pè ládìí àbọ́pa.
Àbọ́pa.
Torí wípé oore ọ̀fẹ́ tí ń bẹ lára ọkùnrin, obìnrin náà ni ó padà jẹ́.
Obìnrin ni ó gbà á.
Ìdí náà ló rí wípé ní apalẹ̀ adúláwọ̀ ń bì yìí ni ò ti yé wa pé tí ọkọ àti ìyàwó bá jọ ní àjọṣepọ̀ tán, ó yẹ kóbìnrin ó sọ pé ó ṣeun fún ọkùnrin.
Ẹ tí ẹ rí, mo ṣàkíyèsí kinní kan o, tí àwọn obìnrin àtọkùnrin tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ gbéra wọn níyàwó, ẹ rí obìnrin ń ó lè mọ́jú tẹ́ẹ́rẹ́ lọ báyìí bí ìgbálẹ̀.
Ah, ó gbọ́dọ̀ Ẹ̀ ń gbọ́ ló jókòó tì.
Ìgbà tí ó bá fi tó Ìgbà tí ó bá fi tó oṣù 6, yóò ti yọ wájú, yóò ti yọ ẹ̀yìn, yóò ti ṣe gbẹ̀múgbẹ̀mú bí ẹ̀fọ́ otídó.
Omi lọ́gbọ́lọ́gbọ́ náà. Ó gbọ́dọ̀
Ọkùnrin ò wá mọ̀ ọ́ rù.
Nígbà pé ìwọ lọ nọ́ọ̀sù ni sọ pé tí bàbá kó yẹ̀pẹ̀ Yọ jálẹ̀.
Ń jápo. Ah, Allahu Akbar.
Bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣé ẹ rí ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń jẹ lásìkò yìí, ó ń ṣe àkóbá fún àgọ́ ara wa. Ẹja jẹ ń tó dáa, ẹja mu ń tó dáa, ẹja wọṣọ tó dáa, ẹja sùn ní agbègbè tó dáa, àyíká tó dáa. Gbogbo rẹ̀ nílé iṣẹ́ Khalifa sì wá kó sára ni wọ́n kó sọ́wọ́ ni wọ́n dìsẹ́rù wípé tí eléyìí bá dé, èyí tá a fi lò rèé, tẹ́lẹ̀ yìí bá ṣẹlẹ̀, ohun tá a fi dojú kọ rèé. Gbogbo wa pátá la nílò Marathon Extra Bitters, gbogbo wa pátá la nílò Marathon Flusher. Kì í sọ̀rọ̀ àsọdùn. Ṣe rí nírú àsìkò yìí, ìdọ̀tí inú gan ń da ẹlòmíì láàmú tí ń sọ di àìsàn fún. Ìdọ̀tí inú ó ń da ẹlòmíì, ìdọ̀tí ara ó ń da ẹlòmíì láàmú tí ó sọ wípé òun ò gbádùn, wúgẹ́wúgẹ́ lónìí, wọ̀wọ̀ lọ́la. Ṣùgbọ́n téèyàn bá ń flush at least once in 2 weeks, èèyàn máa wà lálàáfíà gbogbo ìgbà. And that is why we always recommend Marathon Flusher fún gbogbo ẹni tó bá wá sí iléeṣẹ́ wa pé lọ́ọ́ kọ́kọ́ lò ó kó tó di pé ó bẹ̀rẹ̀ sí lo oògùn. Tọ́ra mọ ìdí tó jẹ́ wípé tí ìdọ̀tí bá wà nínú àgọ́ ara, ó lè má jẹ́ kó oògùn ó tètè pick oògùn téèyàn bá ń lò. So ìdínú tẹ́ni ó bá lò ó, ó gbọ́dọ̀ rí pé lẹ́yìn tó ń lọ, ara òun fúyẹ́. Gbogbo ẹ̀ náà kọ́ labẹ́rẹ́. Ẹ jẹ́ ká dìyí mọ́wọ́.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ̀n yìí o, ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin ọkùnrin, gbogbo nǹkan tá à ń sọ náà ni wípé àwọn ọkùnrin tó bá ti láya ńlé tàbí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ láya ńlé, àwọn gan ló yẹ kí wọ́n máa jẹ nǹkan tó dáa jù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ìyàwó ilé, ẹ máa ṣe nǹkan tó dára fún àwọn ọkọ yín, torí pé ẹ̀yin náà lẹ́ padà jẹ gbogbo mùdùnmúdùn rẹ̀. Ọ̀dọ̀ yín náà ni wọ́n ní gbogbo ẹ̀ ń bọ̀.
Ló ń bọ̀ wá.
Ìdí náà nínú marathon, a ní oríṣiríṣi egbòogi tá a kójọpọ̀ sínú rẹ̀. Vitamin wà ń bẹ̀, protein wà ń bẹ̀, a lè sọ pé carbohydrate wà ń bẹ̀ torí wípé kò sí oúnjẹ Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ nípa mineral, à ń sọ̀rọ̀ nípa potassium, à ń sọ̀rọ̀ nípa calcium tó lè mú kí eyín eegun ọmọ le.
òkèlè.
Gbogbo orú àwọn nǹkan wọ̀nyí la pọ̀ pọ̀. Ìdínú gbogbo oògùn ilé Kàlífà, iléeṣẹ́ Kàlífà, tó bá lo capsule wọn, ewé ẹ̀fọ́ ni wọ́n fi ṣe kíní tán fi ń capsulate yẹn. Ó túmọ̀ sí pé tó bá lò ó ti jẹ vitamin. So gbogbo rẹ̀ pátá ńlọ́wà, fruit ń bẹ nù rẹ̀, vitamin bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sí ní tí ò sí nínú Marathon Extra Bitters la fi ń pè ní awogba àrùn, ló fi jẹ́ pé ntọ́ ọba lò pọ̀ mọ́ ní ọ̀sọ̀rọ̀ iṣẹ́ tí ò ṣe lágọ̀ọ́ ara.
Ó dáa, ẹ ṣeun, ẹ jẹ́ àtúndókè lọ́hùn-ún, à ń bọ̀ wá, ẹ kú kalẹ̀.
Gbogbo ọmọ ìlú Ìbàràpá méjèèjì, Àlùfáà Herbal Therapy dé sí ìlú Èrúwà, ẹ kú oríire o. Àgbálẹ̀ iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tí gbogbo ayé ń polongo nípa jábí ìdógùn ìbílẹ̀ tó ń tilé iṣẹ́ wọn jáde. Marathon Extra Bitters, ohun tẹ́ bá papọ̀ mọ́ ní ó sọ̀rọ̀ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara. Ọ̀sẹ̀ ìlera la gbé dé o. Ẹ lo Marathon Extra Bitters pẹ̀lú ohun tó tọ́. Kí bàtí ríro, ẹ̀yìn dídùn, jẹ̀díjẹ̀dí ó wá gbígbà, àyà jíjá, àìróorun sùn, ẹ̀gbẹ́ korí tó sọ ní òtún jẹ́ dúró. Ọmọkùnrin adúró tọwakọ̀ délẹ̀ lérí. Obìnrin tó ń rìn nira lákòókò kó àlejò lọ́wọ́ Marathon Extra Bitters. Ẹ ò tún jẹ́ gbòòrò ẹ̀ mọ́. Ó yá o. Ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀. Lápò office tó wà ní Sango, ládojúkọ ọba Sèkú Secondary School, lẹ́gbẹ̀ẹ́ Lérúwà Stadium. Bẹ̀rẹ̀ látọjọ́ ajé Monday, ọjọ́ 11 oṣù karùn-ún títí di Sátidé, ọjọ́ 16 oṣù karùn-ún. Ẹ máa bọ̀ pẹ̀lú ₦3,000 àtọwọ́ péréte tẹ́ ò fi rògùn. Inú 3,000 yìí lẹ́ ò ti gba káàdì. Inú ẹ̀ la ó ti ṣàyẹ̀wò fún yín. Inú ẹ̀ la ó ti gba Marathon Extra Bitters ńlá. A ó tún fún yín ní Marathon Flusher tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ẹ máa pe 09069234633, 09069234633. Kàlífà Herbal Therapy lónìí, a ò ní fàìsàn lọ.
Tó láṣà Èdùmàrè, a ò ní fi àìsàn lògbà, àìsàn kò sì ní fi àgọ́ ara wa ṣe ibùgbé. Àmì ò ràn o, kéèyàn ó sàmí lásán Kò ràn kéèyàn ó mójútó ni o, torí pé òòṣà òkè èèyàn tán rẹ̀ bí Bí ìyá àbèjì, wọ́n sọ yìí pé kò lọ́kọ o.
mójútó ni. Ìyá àbèjì. Ọlọ́mọ ẹ̀dà, ó ní ọmọ òun lọ́ọ́ raṣọ wá ni.
Tó.
Ọmọ tó ti kú.
Tó ẹni tí ò sì lọ́kọ, ó bá lọ sídìí òòṣà, kò lọ́kọ, wọ́n wá ní ó gbé ọmọ wá pàdé òòṣà níwòye àmọ́dún, ọkọ làkọ́kọ́.
Ó lè tó ẹ̀mí.
Àbó lè lóyún ẹ̀mí mímọ́.
Ẹ̀mí ń ṣe bẹ́bẹ̀.
Ẹ̀ẹ́, láyé òde òní tá a wà yìí.
Ẹ̀mí ń ṣe bẹ́bẹ̀.
Ó dáa, ìyẹn ni wípé ká mójútó nǹkan tó yẹ ká mójútó, ká ṣe nǹkan tó yẹ lásìkò tó yẹ, ká sì ṣe nǹkan tó nítumọ̀ lásìkò tí ó yẹ wá, ká má fi ọwọ́ ẹ̀rẹ̀ ẹ̀ ká fi mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àlàáfíà. Àlàáfíà ara wa kò ní di fíafíà. Ká sí ojú òpó kalẹ̀ bóyá ẹ̀yin ní ìbéèrè kan tàbí èkejì láti bí aṣojú iléeṣẹ́ Khalifa Herbal Therapy tí a jọ wà lórí ètò láàárọ̀ yìí, pàápàá jùlọ ẹ̀yin ènìyàn wa ní ìlú
Èrúwà, Làlátẹ̀, Màyá, gbogbo Òkòló, gbogbo àwọn àrọ́kọ Èrúwà pátápátá, gbogbo yín là ń pè o. Àǹfààní ni ẹ̀yin lẹ sì ń pè wá o, ẹ̀yin lẹni á wá, so a sì kí àwọn tó ti ń wá.
Ẹ káàárọ̀ o.
Fún ẹ̀rọ àdàbà ni mò ń sọ̀rọ̀.
Láti ìlú wo?
Látòkè o.
Ok.
Àti dókítà wa.
Ẹ ṣeun sà.
Iṣẹ́ Ọlọ́run máa fún yín ṣe.
Àmín o.
Àní ṣàṣetì lágbo Ọlọ́run.
Àmín.
Gbogbo àlàkà fẹ́ ńlá fún wa yìí, ìgbésí ayé wa lẹ̀ ń sọ fún wa. Ọlọ́run ní jẹ́ ẹ̀sìn sọ.
Àmín.
Àtẹ̀ ń sọ fún ní Ọlọ́run ní jẹ́ àṣìn gbọ́.
Àmín.
Àmọ́ wájú wájú lọ́pẹ́ ibi tí wọ́n máa rí ni. Nípa ọ̀rọ̀ marathon dẹ̀ sọ yẹn.
Àmín àṣẹ.
Tí èèyàn bá fẹ́ lò ó láàárọ̀, kí kéèyàn wá dáa ẹ̀kọ́ ní àbí kéèyàn mọ́ ọ lásán?
Kò sí ọ̀nà tẹ́ ẹ gbà ló tí ò ṣiṣẹ́. Tẹ́ ẹ bá lò lásán, ẹ sáà rí nǹkan kan gbóná, nǹkan tó gbóná, ẹ jẹ lé tàbí kẹ́ ẹ mú lé.
Torí kẹ́ ẹlòmíín sọ pé nǹkan dùn ún.
Ẹni tí kùn bá ń dùn, àdí ẹ̀yẹn ni ó fi lò ó.
Ok. Ọ̀dà. Ẹ ṣé.
Yes sir.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, àpé ètò kò ní bàjẹ́ o.
Àmín o.
Àlàbí Adéyọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, àpé ètò Mufta Adébáyọ̀ láti ilé akẹ́kọ̀ọ́ lọ́yọ̀ Aláàfin ni o.
Ah, èèyàn mi alálùbáríkà.
Àpé ètò.
Ẹ pẹ̀lẹ́ sà.
Gbogbo ẹ̀yin Ìbàràpá méjèèjì, ẹ jáde sí tí ẹ gbé wádọ̀ yín, oore ọ̀fẹ́ ńlá ni o.
Tọ́.
Oògùn tó dáa ni o, ẹ jáde, ẹ bá wọn rà wìtìwìtì o.
Ẹ ṣeun jàre.
Ẹ má dira yín mọ́lẹ̀, ẹnìkan máa ń ṣe ọ́ jáde kọ́ rà á o. Oògùn tó dáa ni o.
Ẹ ṣeun.
Àpé ètò kò ní bàjẹ́.
Thank you sir.
Ẹ ṣé o. 070477064 tàbí 070101506.
02 méjèèjì ní ká ẹ máa pè sí. Hello, ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀ sà.
Àwọn kọ̀ọ̀kan jáfọ̀ àwọn àbùkù àwọn yóò lápá ìdílé.
Ọkọ̀ yóyò, ẹ ra sà. Yes sà.
Àkú àwùjọ.
Ẹ ṣeun.
Ọkú akitiyan ní àwọn ọjà gbọ́.
Àmín.
O.
Gbogbo ẹgbẹ́ nǹkan ni dídí ọ̀rọ̀ mi o.
Tọ́.
Gbogbo ẹgbẹ́ ti gbé lọ́wọ́ àwa pé òun sọ mi.
Ẹ ṣeun.
Irọ́ ń bẹ̀. Báwa gbé bẹ́ẹ̀ ṣe ń polówó rẹ̀ káà sì lọ sí àrà táwọn rà ó sì ṣiṣẹ́ fún wa bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
So, káwọn àwọn tó ti gbé lọ sọ́dọ̀ wọn náà káwọn náà wọ́n jẹ àǹfààní yẹn ní ọ̀sẹ̀ kan náà.
Ń lo Èrúwà. Èrúwà, ẹ wá o. Ẹ ṣeun, kò ní bàjẹ́.
Orúkọ Jésù àníbàmú o.
Àmín, àmín.
Ẹ ṣeun.
Thank you, sir.
Gbogbo ọmọ ìlú Ìbàràpá méjèèjì. Khalifa Herbal Therapy dé sí ìlú Èrúwà. Ẹ kú oríire o. Àgbálẹ̀ iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tí gbogbo ayé ń polongo nípa jábí ìdógùn ìbílẹ̀ tó ń tilé iṣẹ́ wọn jáde. Marathon Extra Bitters. Ohun tẹ́ bá papọ̀ mọ́ ni ó sọ̀rọ̀ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara. Ọ̀sẹ̀ ìlera la gbé dé o. Ẹ lo Marathon Extra Bitters pẹ̀lú ohun tó tọ́. Kí bàtí ríro, ẹ̀yìn dídùn, jẹ̀díjẹ̀dí wá gbígbà, àyà jíjá, àìróorun sùn. Ẹ̀gbẹ́ korí tó ń sọ ni òtún jẹ́ dúró. Ọmọkùnrin adúró tọwakọ̀ délẹ̀ lérí. Obìnrin tó ń rìn nira lákòókò kọ àlejò. Lọ́wọ́ Marathon Extra Bitters. Ẹ ò tún jẹ́ gbòòrò ẹ̀ mọ́. Ó yá o. Ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀. Lápò office tó wà ní Sango, ládojúkọ ọba Sèkú Secondary School, lẹ́gbẹ̀ẹ́ Lérúwà Stadium. Bẹ̀rẹ̀ látọjọ́ ajé Monday, ọjọ́ 11 oṣù karùn-ún títí di Sátidé, ọjọ́ 16 oṣù karùn-ún. Ẹ máa bọ̀ pẹ̀lú ₦3,000 àtọwọ́ péréte tẹ́ ò fi rògùn. Inú 3,000 yìí lẹ́ ò ti gba káàdì. Inú ẹ̀ la ó ti ṣàyẹ̀wò fún yín. Inú ẹ̀ la ó ti gba Marathon Extra Bitters ńlá. A ó tún fún yín ní Marathon Flusher tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ẹ máa pe 09069234633, 09069234633. Kàlífà Herbal Therapy lónìí, a ò ní fàìsàn lọ.
Àmì àṣẹ Èdùmàrè, a ò ní fi àìsàn lògbà. Káwa náà ká mójútó ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìlera ara wa, ká má fi atara wa ṣàlọ́kúnná, bẹ́ẹ̀ ni ká má dáṣà wípé yóò lọ fúnra rẹ̀. Ó léwu tá tá a bá ń ṣe bẹ́ẹ̀.
Òun ló lágbára jù. Kò kú pé má jẹun.
Tó kò ní má wọṣọ, kò ní má rìn.
Jáde, ń tara rẹ̀ jẹ lọ́wọ́.
Tó ó léwu o. Ọjọ́ tí ó bá dá olúwa rẹ̀ gúnlẹ̀, ọjọ́ náà kò ní sọ o.
Kì í dágbére.
Tó ẹ jẹ́ á mójútó ìlera ara wa, torí pé bá a bá ní ìlera tí àlàáfíà ń bẹ lára wa la lè ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹni tí ò lálàáfíà kò lè ṣiṣẹ́ ẹ̀.
Pàápàá.
Tó ẹ jẹ́
Ẹ jẹ́ ń tètè pé nọ́mbà wa kó tó di pé a mọ̀ tàtà pínṣẹ̀ lórí ètò.
Nǹkan tó kù náà nù.
090 69 23 46 33 àti 090 28 59 59 60 09 090 28 59 60 09.
090 69 23 46 33 090 28 69 59 60 09 090 28 60 09.
Nọ́mbà méjèèjì yìí ló já sí iléeṣẹ́.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí, ẹ pè lẹ́ẹ̀kan sí.
090 69 23 46 33 090 28 59 60
090 69 23 46 33 090 28 69
60.
59 59 60 09.
59 ni o. 59. 60.
09.
Nọ́mbà méjèèjì náà nìyẹn.
Tó ẹ.
Nílé ní ọ́fíìsì àwọn Lapo tó wà lẹ́gbẹ̀ẹ́ Lérúwà Stadium ní àdójúkọ Baseku Grammar School, ńbẹ̀ la wà ní Sango nílùú Èrúwà. Ètò ti bẹ̀rẹ̀ báyìí, bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ ti bá àwọn èèyàn rẹpẹtẹ. Ìwọ náà má dúró o, Ọlọ́run bá mi ò ní fi san ara wa dè wá.
Àmín.
Adémọ́lá Àlàbí ló sọ pé gbogbo ìgbà yòówù tẹ́ bá wá, ẹ wà lálàáfíà, ẹ padà lálàáfíà. Gbogbo ohun tẹ́ ẹ bá sì rà pátá yóò bá yín lára mu o. Àní fàìsàn lògbà. Ẹ ṣeun o, ó dàbọ̀.
Tó ẹ ṣeun púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. Bó sì jẹ́ náà lẹ́gbọ̀n ẹ̀yin alára wa, a ò ní rí jù báyìí lọ ní orí ìròyìn àjímọ́ná àti abala tí iléeṣẹ́ Khalifa Herbal Therapy tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Ìtura òjá máa fi léyìí ká máa fi ṣe lọ.
Ó dáa, ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe lọ lórí ètò àjímúná fún ti àárọ̀ tòní. Ẹ ó ní ọ̀ṣẹ́ wo ọlọ́bẹ̀ ìṣe gbogbo ẹ̀yin tí ẹ fìfẹ́ bá wa jẹ́ náà, gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín tí a sì ń lù yín lọ́gọ̀ọ́ ẹnu títí di ìrọ̀lẹ́ ní aago 6:30 sí aago 7:30 tí a jọ pàdé lórí ètò Àkótó Ọgbọ́n. Títí di ìgbà náà, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò èrò sọ pé kò tà ní lọ́rẹ̀ẹ́ nítorí ẹ̀ lẹ́mí ìtúró olú ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó ẹ ṣeun púpọ̀ ẹ̀yin alára wa tẹ́ ẹ bá wa gbọ́ ìròyìn wa láàárọ̀ yìí. A mọ rírì yín o, kódà a mọ pàtàkì yín, torí pé bí ò sẹ́yìn kò sí àwa àjọ ń ṣe kinní ọ̀hún papọ̀ ní fi ń kún wíìn bí ìdodo ẹ̀fọn. Ìyẹn ni wípé agbóṣùbà fún yín, A sì mí ṣẹ́rí ọwọ́ sí yín gan pẹ̀lú. Ẹ jẹ́ a jọ pàdé tó bá di aago 8 lálẹ́ òní sí aago 9 lórí ètò Àṣà Àdáyébá. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi. Mò ń dágbére, bẹ́ẹ̀ ni mò ń ṣe ní àdúrà yìí pé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmídébẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ó dìgbà. Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara ship 89.